Náà bó bá fẹ́ kó kú, tó bá fẹ́ kó kú dànù, yẹn ò kàn mí. Ó lè kú nílé ayé ẹ̀yìn ò kàn mí. Kí ló ṣe tẹ́nì kò ṣe rí?
Ṣé ọ̀rọ̀ yìí àbí nǹkan mi? A máa pọ̀rọ̀ yìí lówó ó láronú. Ṣé nǹkan mi wà ní ọ̀rọ̀ ìwọ àti ọ̀rẹ́ yìí ni?
Búbọ̀ yìí, kí ló sọ pé ó ṣẹlẹ̀ láàrin wa? Wo obìnrin, ó rẹ̀ mí o.
Daddy ẹ̀ ń kọ́?
Wọ́n wà lókè sá.
Lọ sọ fún pé mi sí àrùn.
Kò sí ilé náà nìyẹn.
Ó wá dójú tì mí lójú àwọn ọ̀rẹ́ wa tó kù tó fi pójú mi àjẹ ojú mi dẹ̀ ti já bẹ́ẹ̀ sìn.
Kò sí nǹkan tá a mú wáyé, kò sí nǹkan tá a fẹ́ mú lọ. Kí ni nǹkan tí ò bá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ láàrin ìwọ àtọ̀rẹ́ tó lè sọ?
Èyí kò lè sọ pé ká má lówó, ṣùgbọ́n mo fẹ́ ká ẹ wọ́n sí o. Èyí kò lọ lọ́wọ́.
Kò sílẹ̀ tó kàn mí.
Ṣé ewédú wà?
Ewédú wà.
Ewédú wà.
Ewédú wà, ẹ̀gúsí wà.
Èmi náà miss ẹ. Kí ló ṣe?
Ẹ̀fọ́.
Ah! Mo like ẹ̀fọ́. Níbi iṣẹ́ yẹn, wọ́n fẹ́ fi ewédú ṣe mí léṣe.
Imagine.
Ewédú nìkan ló ń sè fún mi bẹ́ẹ̀.
Ẹ̀fọ́ nìkan lèmi máa máa rò fún ẹbí báyìí.
Àjùwọ̀n ṣáyé ló dẹ̀ ń jẹ yìí.
Òótọ́ díẹ̀díẹ̀ báyìí, ó máa ń wà nínú irọ́ nígbà míì.
Ẹ lọ fọkàn balẹ̀ yín lọ́kàn.
Ṣẹ́yìn nìkan lè wà nínú ibi iṣẹ́ yín ni?
Èmi nìkan náà mo lè ṣiṣẹ́ yẹn.
Mo ṣe rí ibi tọ́rọ̀ yìí ń lọ rèé o. Ó tún ti kọ̀yìn sí mi àbí? Òkè nǹkan tó ní kò máa ṣe fún ìyàwó ilé ẹ̀ rè. Ó tún lọ sí Àbújá lọ́la, ó tún kọ̀yìn sí mi sùn àbí?
Uncle Adébíyì wà lórí àìsàn báyìí ní hospital.
Ọkọ mi ò yọjú sí wọn.
No matter nǹkan tó lè ṣẹlẹ̀, ṣé tẹ bá ń jà ṣe fi kẹ́kẹ́ kú ni?
Irú kú tó pa yín kó kúkú parọ́ àwa ìdáhùn. Tálà wá.
Kò jó lálẹ́ yìí, bọ́lẹ̀ ìdókun kó dókun, bọ́lẹ̀ ìjìjà kó dìjà ní ìta máa jọ ṣe lẹ́nu. Ipò máa kọ̀yìn sí mi tó máa fi làbújá, Ọlọ́run ò jẹ́.
Wait, I'm not even playing. I need to say the pieces of my mind. Kí ló fún yín ní audacity to talk to people anyhow? You talk to your mother anyhow. Àbúrò yìí kò jọ yín lójú. And now you're telling me I am disgusting. And what can you create? If something is wrong with you, you need to check yourself.
Ta ló tọ́ ẹ? Ó nà dúró lórí ìdúró dẹ̀ kí ni.
What is this now?
Ta ló jókòó yìí?
Mummy Adéṣẹwà.
She looks so ugly, just like her daughter. Ṣáàjẹ́ ni yìí.
Sorry, sir.
Ò ní bílì pé àfi bíi pé o ti fẹ́ kí irú nǹkan báyẹn kó ṣẹlẹ̀ sí mi tẹ́lẹ̀.
He has shown himself as a noticeable enemy. Kí ló expect?
Get this thing out of my sight!
Nǹkan tí mo máa ń bully. I do call her all sort of names. I call her dark. I call her so many things I'm not even proud of.
Ọmọ Jùmọ̀kẹ́ ló sọ̀rọ̀ sí mi.
She's just an embodiment of what any woman should be. Bí mo ṣe ń kẹ́ lọ́tọ̀, ó máa jẹ́ kẹ́yàwó ẹ̀ kẹ́jì.
Like, what the hell is wrong with you? Ọmọ ọmọ ọlọ́mọ, ó drop ẹ̀ síta níbẹ̀ yẹn.
That's where she belongs.
Ẹ wá. I've had a very long day. I'm not ready for it.
Ojú òfin à ń jù wọ́n ṣe wílẹ́jọ́ ìjà ìlara ìtàn bọ̀rọ̀. À ń jù wọ́n ṣe wílẹ́jọ́ ìjà ìlara.
Good afternoon, students.
Good afternoon, sir.
How are you all?
Fine, sir.
We have mass communication. Are you ready?
Yes, sir.
What is mass communication? Omolewa.
Mass communication is a process of sharing a message through a large audience with a channel of communication.
Clap for her. We have four types of mass communication. Who can mention the four types? Ola.
Television.
Stand up and talk to me.
Yes, sir.
One.
Television.
Television. Clap for her. Yes, Omolewa.
Through a broadcast message.
Clap for her. Yes.
Print media.
Print media. Clap for him. And the last one. Yes. Future radio. Radio. Clap for her. A round of applause for everybody.
Ooo, kí ni gbogbo eléyìí báyìí ẹ́? Ìgbà tí wọ́n bá gbé Arsenal ní gbogbo ìgbà ni wọ́n máa play 4-0 ẹ́. Tá bá tún lọ gbé over 2.5 nsìn, ìgbà ni wọ́n máa play 1-0. Ó dà pé bí a máa gbé handicap ni. Ó dà pé handicap ni máa gbé lẹ́yìn.
Bọ̀bọ̀, hey, ọ̀gá o, ibi ló tún dúró sílé ni. Jọ, kí ló ń fàyè ẹ̀rọ fún mi? Tẹ́tẹ́tẹ́tẹ́ all the time, kí ló ṣẹlẹ̀? Àwọn àánú lecture room ń sìn yàn àrí ẹ. Tó bá délé náà tẹ́tẹ́tẹ́tẹ́ ni. Jọ, kí ló fẹ́ rí gbàánú tẹ́tẹ́ tó ń play gan?
Kí n tó kí n pọ́ Kilimanjaro ni. Mọ̀ pé wọ́n ló rán mi wá sí school. No, mo ń bí ẹni ìwọ ló ṣe wá. Kí ni problem ẹ now? Ó wá kàwé, mo wá kàwé ni. So nǹkan tó bá dẹ̀ wu oníkálukú ló lè ṣe. Oh, see, I don't like to be rude, but kò ń ṣe bàbá ẹ̀ ló rán mi wá sí school now. Ẹ now, kí ló ṣẹlẹ̀? Ṣé mo bí mo ṣe rán ara mi wá sí school ni? No, ó ń pariwo sí pé ẹ̀ ń lecture ń lọ ní class, ẹ̀ kìíní kan ń ṣẹlẹ̀, ẹ̀ mi ò wọ class. Ẹ̀ kí ni business ẹ̀ mi ò bá wọ class? No, gbogbo ẹ̀yin tẹ́ ń wọ class, tẹ́ ń jókòó, tẹ́ ń gba lecture, tẹ́ ń ṣe bí serious student, ẹ̀ ṣé ìyẹn mi pẹ́ máa pass ni? Last class náà lélẹ́yìí tí lecture máa sọ pé ẹ round out kọ́, ẹ ṣe kíní kan kíní kan, kí ló fẹ́ fún yín? No, dúró dúró, bàbá tó ń sọ pé ẹ gbé ẹ ń gba lecture ẹ̀ ń sìn báyìí pé èèyàn mélòó ló pass course ẹ̀? Ṣé gbogbo yín sì lọ ń tún course yẹn ṣe ni? Àbí ẹ sì máa padà lọ run course yẹn? No, ṣé ẹ carry ẹ over ni? No, mo ń bí ẹni náà, gbogbo yín sì ń ní carry over náà ni. So kí wá ní ariwo tó wá ń palẹ̀ mi lórí pé èmi wà ń bí kíní kan kíní kan? Ṣé bó bí mo ṣe ń sanwó school mi ni? So wọ́n á sọ fún mi pé kíní, bọ́bọ́ má bá mi sọ yẹn o, because kò ń ṣe bàbá anybody ló rán mi wá sí school. Mi mo dẹ̀ mọ̀ bí mo ṣe ń tọ́ra mi. So ibi tí mo dẹ̀ ti máa rówó tí máa fi settle everything náà lélẹ̀. À ń ra handout, à ń sanwó school, à ń ṣe this, à ń ṣe that, à ń settle lecture náà. Kò ń ṣe bìkan lè wọ́n máa ti rówó ni.
Ọ̀dà, má bínú.
No, ma, no, don't tell me má bínú. Bó tún ṣe ń sọ pé má bínú ẹ̀ gan ló ń bí mi inú. Bó ṣe ń sọ pé kí má bínú ẹ̀ ló ń bí mi inú. Sórí ibi tí mo ti ń rí owó mi lélẹ̀. Ẹ gbogbo bí mo ṣe ń rọra mi school, èmi mo mọ̀. So ibi tí mo dẹ̀ ti ń rí owó tí mo fi ń ràn gbogbo nǹkan náà lélẹ̀ yìí. Last last náà lélẹ̀, àtẹ̀yìn tó dúró sí class, àwa tá a dúró sí class gan, a ṣì máa pass jù yín lọ. Because ẹni tó bá mọ way, òun ló mọ̀ way. So gbogbo eléyìí tẹ́yìn kan ń ṣe pé ẹ kíní kan kíní kan kí lè fẹ́. Okay, now if I may ask you, gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ sí pé kí ni GPA? Tá bá ní ká wo GPA ń sìn báyìí pé o ò tí ì lè wọ 2 points. O ò lè wọ 2 points. Dípò pé máa wọ 2.5, dípò pé máa wọ 3, dípò pé máa wọ 3.5, dípò tí bá fẹ́ wọ 4, kó fẹ́ gba first class.
Túnjí, ṣe sùúrù, jẹ́ ká jọba wa sọ̀tọ̀ ọ̀rọ̀. Ṣó ti yẹ? Gbogbo tó ń kà sílẹ̀ gbígbà tó ń ka máàpù yẹn tèmi kọ́. Ṣó ti get? Jẹ́ àkàwé, má jẹ́ kó àwọn òbí wa jóná.
Bọ̀bọ̀ kúrò ń bẹ, gbogbo last class náà ilé pass náà ló máa gbé jáde. So then sọ fún mi pé kí ni.
Mo rogo àfi tẹ́tẹ́ lójoojúmọ́ ayé ìṣá kò burú, wà á rérè ń bẹ.
Ok, mo kàn choose láti sinmi nílé díẹ̀ lénìí ni. Tó bá di lọ́la tí mo bá dé ọ́fíìsì, màá yanjú gbogbo ẹ̀.
Má worry, màá attend sí i. I'll sort it out. Don't worry. Kò lè late lọ́la náà.
Mummy.
It's okay. Okay. Màá yanjú gbogbo ẹ̀ lọ́la. Má worry. Ó dáa. Ẹ make sure pé ẹ ṣe gbogbo tó bá yẹ kẹ́ ẹ ṣe sílẹ̀ fún mi. All right. Okay, ó di lọ́la nìyẹn. Take care. Bá mi káwọn ọmọ mi ṣe. Mo ẹ ọkọ mi ó ti yá bẹ́ẹ̀, ó ti yá, ó ti dá bẹ́ẹ̀, ó ti dá bẹ́ẹ̀, mo jẹ́rìí ẹ̀.
Mo ti fẹ́ máa lọ.
Mọ́lẹ́wà, bí mo ṣe máa ń sọ fún ẹ, ṣé o mọ̀ pé ìgbà tó wọ yunifásítì òun ló dàbí àná yìí?
Mummy. Bẹ́ẹ̀ni.
Mélòó ló kù ní tó máa ṣe tán? Kò lè pẹ́ ṣe tán mọ́, so kò síye ìgbà. So nǹkan téèyàn bá bá lọ sógun ló máa ń kọjú mọ́, bí mo ṣe máa ń tẹnu wọn fún ẹ. Má yọ ọmọ kan wọn má dẹ̀ kẹ́gbẹ́kẹ́gbẹ́. Tí ẹ ṣe ń sìn, mo ṣẹ̀ṣẹ̀ tó máa máa ṣàlàyé yẹn.
Mummy, ẹ trust ọmọ tẹ bí náà. Ṣé mo fìgbà kan dójú tì yín rí ni?
Ọlọ́run jẹ́ ẹ, ṣùgbọ́n wọ́n ní kankan kan náà fàdí tí ni Yorùbá máa ń sọ.
Bẹ́ẹ̀ni.
Abiyamọ dẹ̀ ní iṣu atẹnumọ́rọ̀ ni kò gbọ́dọ̀ jóná.
Mummy, ẹ rí yẹn sọ. Ṣé mo tún wá fi àsìkò promise yín pé mi ò ní dójú tì yín. Gbogbo ìwé ìgbà mo máa kà dáadáa tí máa mú grade gidi wá bá wọn sí nílé.
Ọ̀gá rẹ̀, ìgbà wo lẹ́lẹ́ máa bẹ̀rẹ̀ exam yẹn náà?
A ní pẹ́ bẹ̀rẹ̀ exam mọ́, tó yẹn náà mo ṣe fẹ́ lọ, mo ní àwọn nǹkan tó pọ̀ láti ṣe ní campus.
Ó dà, ó dà bẹ́ẹ̀. Èyí tó ṣe pàtàkì ni wípé kó o kàwé ẹ̀ fún exam tó máa ṣe, kó o ṣe, kó o mú good grade jáde. Ó mọ̀ ìyá tó ní o.
I trust you.
Ó mọ̀ pé mi ò lè báyàn lọ sí school kí n lọ máa bẹ lecturer pé ẹ jọ̀ọ́ bá mi fi kún mark ẹ̀ kó lè ní grade tó dáa. Ó mọ̀ pé mi ní ṣe yẹn.
Bẹ́ẹ̀ni.
I won't do that, ó mọ̀. So ohun tí mo ṣe ń rán ẹ lọ sí school náà ni pé kó o jókòó, kó o kà, kí wo náà ṣe exam yẹn, kó o dẹ̀ mú nǹkan tó dáa jáde. Àwọn tó ń mú first class jáde ńbẹ̀ yẹn wọ́n lórí méjì o.
Thank you so much. I trust you. Bye bye. Yes, ma. Bye bye.
My dear, take care. Jọ̀ọ́ wo mọ́tò tó máa wọ̀ ṣùgbọ́n.
Okay, ma. Yes, ma. Mommy, thank you.
All right. Take care of yourself.
Yes, ma.
I love you.
Love you too.
That's my girl.
Tó bá ti dé, a máa bá sọ̀rọ̀ náà ni now. Ah, Gbénga, at least ó yẹ kó lè ṣe kíní. Àwọn tó jù lọ gan, à ń bá wọn sọ̀rọ̀, wọ́n ń gbọ́ sọ̀rọ̀. Oh, Mr. Ilaye, good afternoon, sir.
How are you? Good afternoon.
Yeah, good afternoon, sir. Mr. Ilaye, A fẹ́ rí yín ni, sir.
Yes.
Yes, èmi àti ìkejì mi, so a fẹ́ rí yín. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé sir, pé concerning testing tá a ṣe parí recently, so àwa realize pé ìgbà tí result ẹ máa jáde, I realize pé I pass, sir, especially èmi. Mo realize pé mi ò pass, so that's why I came to you now, like if there is anything you can do for us.
Àtẹ̀mí náà.
Ẹ mọ̀ pé nǹkan tí mo try sọ pé tẹ́ ṣe lè bá wa raise the mark yẹn sókè.
Like what? But you are in the same class with Omolewa.
Ẹ Ọmọlẹ́wà, yeah.
She's intelligent. I expect you to go together, to read together, and ensure to study with her.
Truly classmate mi ní Ọmọlẹ́wà, but Ọmọlẹ́wà, Ọmọlẹ́wà.
See, you have to. I don't do that.
Sir, anything a máa fún yín, sir.
Anything, ó sọ pé anything, ó lè.
I am not like other lecturers. I don't do that.
Nǹkan tí mo tẹ̀ mí ni pé tí ó bá tẹ̀ pé ẹ fẹ́ cash, like we can do it in kind.
It is not in my character. I don't do that. Is that okay? Thank you.
Sir, so you mean there is nothing you can do for us, sir?
Kí la wá ṣe báyìí? Kí la wá ṣe báyìí? Ṣé eléyìí tí wọ́n ń ka yìí ṣó yé ẹ? Ṣó lè explain fún mi?
Kì í ṣe kó yé mi náà bẹ́ẹ̀ náà, but a máa ṣáà try náà.
Kí ló wá ń kà látàárọ̀ gbà tí ò yé ẹ? Ìwọ ń kọ́? O kò tún yé ẹ population.
Ẹ kú ìwé kíkà o.
Báwo ni, babe?
Àwọn ọmọ wa òkè. Ó ga fún yín o. Ìwé kíkà ò le tó gbogbo eléyìí náà. Ìwọ náà lè serious. Tí gbogbo yín kàwé from pálí to pálí, kò yẹ kó máa jẹ́gbà tí exam bá fẹ́ hold lè máa ṣe gbogbo eléyìí náà, àti ìwọ náà kílẹ̀ ń kà. Eléyìí kò máa kà lásán, ẹ máa gbèrú gbèsè nínú exam ò ní kò dáa. Kò dáa. A ní kẹ́ ẹ máa kàwé nígbà tó bá kọ́ yín ní school. Wọ́n dẹ̀ ti délé ẹ revise, tẹ́ bá dẹ̀ ti revise, exam bá dé ń sìn, ìwé díẹ̀ lẹ́kọ̀ọ́ máa kà. Bóyá eléyìí ń sìn ẹ kàn fẹ́ stress ọpọlọ yín.
Wo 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 wo, àṣẹ ọpọlọ tiẹ̀ lọpọlọ títí wà ní. Sórí èmi time tí wọ́n sọ pé kí n kàwé yẹn yìí lè Canada kò tiẹ̀ lè wọrí. Tí exam bá ti kù few weeks, ìwọ̀nba tí ń bá kà tó bá wọrí mi, òun ló ti wọrí mi nìyẹn. Sórí àgbérùgbésọ̀ ni òun làá fẹ́ ṣe.
Tí ẹ sílẹ̀, ṣé gbogbo èèyàn ló rò kó máa jọ ẹ̀fíwèé bíi tiẹ̀ ni? Even gan, kí lecturer gan kó tó solve gbogbo àwọn equations yẹn tán, ó ti mọ ibi tó lọ.
Ó ti yé wọ́n ṣe ń fún báyìí ló ṣe ń sink sọpọlọ ẹ̀.
Ìgbà tí mò ń kà ní time tó yẹ kí n kà.
Kò jọ orí àwa yìí. Àdúrà tí mo ṣáà ń gbà ni pé bó tiẹ̀ jẹ́ let my people go kan fún mi. Torí wò tí má kàn ti gbéwèé báyìí pé mo kàn fẹ́ ka headline lásán, ìyá yín ti sùn. Àmọ́ ṣù ọ̀fìn pé ẹ̀yin ẹ̀ ní máa jókòó.
Irọ́, irọ́, mi ò lè gbà kéèyàn kọ́kọ́ jókòó sẹ́yìn mi.
Ọ̀gbẹ́ni kúrò mbẹ, àṣọ òun wáìnì wa ni àní jókòó síbo. Ẹ̀yin ẹ̀ la máa tò sí, tóun bá ti jókòó sẹ́yìn tiẹ̀, èmi náà ṣe kí ni, màá jókòó sẹ́yìn tọ̀dọ̀ tiẹ̀. Bó bá ṣe ń copy ìwọ, èmi náà máa ṣe kí ni, màá máa copy tòun náà.
Tó bá wá jẹ́ yẹn.
Kó ṣe mistake, màá ṣe mistake, àjọ máa parẹ́ ni. Bó ṣe ń kọ́, èmi náà ṣe máa kọ́, bó bá ṣe ń parẹ́, èmi náà ń parẹ́ nìyẹn lọ́wọ́ kan.
Ẹ ti mú òkú ńgbà yẹn torí pé màá fọwọ́ bòwé mí nígbà kẹ́ copy mi.
Ó ń ṣe rí ọwọ́.
Kàkà tí màá fi ṣe yẹn fún yín. Máa kó yín lọ tutorial ni. At least without ẹ kí ẹ náà help yín. Bó ṣe gbogbo ẹ náà ní kẹ́ máa jókòó sẹ́yìn.
Èmi ò jẹ́ kẹ́ ẹ tó bá ṣe tutorial fún wa náà, ìyẹn ò mean náà, a sì máa ṣe kí ni, a sì máa
Mi ò ní jẹ́ kẹ́ jí mi wò. Mọ́mí, fóònù yín rìn jù. Ah, mo ti sadógún.
Hello. Ẹ́n? Ah, ọmọ ẹ, mo mọ̀ pé òun náà ló fẹ́ bá sọ̀rọ̀. Ó wà nílé, ó wà nílé, ó wà nílé. Hold on fún, hold on fún.
Hello, ma. Ẹ káàsán, ma. Mo okay, ma. Thank you so much. Thank you so much. Bẹ́ẹ̀ ni, ma. Last paper mi náà ni. Yes, I'm gonna be a graduate soon. Wow! Thank you, ma. Thank you, ma. Thank you.
Hello jàre. Ó ń fò sókè níbi tó wà yìí ni. Ó ṣé, mo dúpẹ́. Ó ṣeun, mo dúpẹ́. Ọlọ́run á wò wọ́n pọ̀. Á jèrè wọn lágbára Ọlọ́run. Ó ṣé, ó ṣé, mo dúpẹ́, ó ṣé. Ẹ à sọ̀rọ̀ later. Thank you, thank you.
Mommy, ẹ ṣe surprise tó báyìí fún mi, ẹ jẹ́ kí n mọ̀.
Mi ì jẹ́ kó mọ̀ náà ni.
Mommy, thank you so much. I'm so happy. I'm so happy.
Ọkọ mi, ìwọ náà múnú mi dùn. Ó ṣe dáadáa. Ẹ́ àìmọye irú yín tó máa wà ní school yín yẹn tó ṣe yí pé wọ́n á ti foyún top ẹ̀ tí wọ́n ò ní ṣe dáadáa tán. Ebi last paper yẹn náà ló kù tó fẹ́ ṣe nísìnyí.
Bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni ma.
Wàá di graduate. Òun lèmi náà ṣe abiyamọ wípé tó bá ti ń jáde báyìí, tó ti serve báyìí, iṣẹ́ ti dóde ẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
O ò sí lára àwọn tó máa máa gbé certificate wáṣẹ́ kiri. O sí yẹn.
I'm so happy. I'm most happy. Mommy, thank you. Wọ́n fi ń dùn mí lójú lágbára ògo Ọlọ́run. Iṣu ọmọ máa jiná fún yín jẹ. Ẹ ní jẹ ọmọ nínú àìsàn lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Mi ẹgbẹ́ mi.
Káyọ̀ káyọ̀ ọkọ.
Thank you. Here we are talking about merit of probability sampling. Kí là ń pè ní merit? Don't forget, bá ṣe ní merit, ó yẹ kẹ́ mọ̀ pé a ní demerit, and in another English, merit also means advantages, while demerit means disadvantages.
Babe, babe, please, you need to slow it down. Ó mọ̀ pé à ń jẹ́ ọ̀tẹ̀lẹ̀, ó kàn ń sáré sáré sáré.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n explain kó lè yé yín. Nǹkan tó bá yé yín lẹ máa lè kọ sílẹ̀, exam ti dé. Ah. So lára àwọn merit yẹn, let me list it for you. So one, it gives tendency or opportunity to every member of a study population is selected. Tendency like soft opportunity fáwọn èèyàn láti access, láti lè study. So another way of it is it also helps to maximize the possibility of drawing a representative sample from a given population. So another one of it is also it is convenient to use in research, because tí ó bá wà convenient, àwọn èèyàn ní lè access ẹ̀. So when something is convenient, ó máa jẹ́ kí everybody ní access sí without me being there. O lè débẹ̀ tẹ́lẹ̀ náà tó bá need ẹ̀, kò need kó lọ wá èèyàn kankan láti lead ẹ̀. So it is open research to everybody. So like I was saying, it is also reliable since maximum participation of the population is very high. Yes. Ketuka, ìwọ náà ni problem mi. Okay, I said it is reliable since maximum participation of the population is very high. A ní ìdí ẹ̀ kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn because àwọn èèyàn ta ni ó pọ̀, population yẹn pọ̀. So if you are neglecting this, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ access sampling yẹn. The population sampling is very high.
So you have to use the merit probability sampling. If not, kò ní fún yín nìkan tẹ́ fẹ́. Ẹ má gbàgbé bó ṣe ní advantages ló ní disadvantages. Ṣé yẹn yín? Now let's move to the demerits of probability sampling technique, which is also means the disadvantages of it. So I list, it is not ideal for homogeneous population, specifically cluster.
Ṣé homogeneous cluster? Ṣàlàyé dáadáa.
Ó dẹ̀ ní sùúrù jẹ́ nǹkan tó ṣe mú sọ fún yín pé gbogbo ẹ̀ náà lẹ máa kọ sílẹ̀. Nǹkan tí ò yé yín, báwo lẹ ṣe má fún mi problem o. So, and I said it is also time consuming. Ó máa ń gba time gan. It is time consuming because broader nature of its scope is giving chances to be selected. It is very broad. Very, very broad. Like, ẹ mọ ibi tó parí sí. So, tẹ́ ẹ bá tètè ṣe ìbẹ̀rẹ̀ dáadáa, kẹ́ má lọ kóná lẹ́yìn. It is very broad.
Ṣẹ́rí ibi tó ọ̀dẹ dúró ẹ̀, èmi máa suggest pé ká lọ bá ọmọlẹ́wà kó máa kọ́ wa ní tutorial. Yes, that's the fact now, because even lecturer got suggest pé ká lọ bá and all of that, because I think she understands all these things better. And since she's more brilliant, it's not like bóyá pé tiwa náà kú, but ọpọlọ wa gbèwé jura wa lọ. Since ọpọlọ tiẹ̀ dẹ̀ ti gbèwé ju tiwa lọ yẹn, so ká lọ bá a kó kọ́ wa, kó put wa through. Okay, wo rú èmi ń sìn báyìí, ẹ̀yin náà mọ̀ pé carry over normal normal.
Hello. Èmi ń tèmi o, mi ò lè lọ bá ọmọlẹ́wà kankan. Ṣé ẹ mọ̀ wípé ọmọlẹ́wà ó máa ń gbé expo ni?
Ah! Hey! Èmi ò mọ̀ yẹn o. Ibo ni wọ́n ti rí yẹn? Ibo ló ti rí? Ẹ ibo ló ti rí? À ń sọ pé ká lọ báyọ̀, sọ pé ó máa ń gbé expo. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí now? Wọ́n sọ pé more brilliant jù ẹ lọ, òun sọ pé ó ń gbé expo. You see now? Wọ́n dẹ̀ máa sọ pé àpò women supporting women, ìwọ náà ló tún against obìnrin ẹgbẹ́ ẹ. Obìnrin ẹgbẹ́ mọ̀ wéjú ẹ lọ, brilliant jù ẹ lọ, ń sọ pé ó ń gbé expo.
Ẹ jọ̀ọ́ o, èmi ń tèmi, ẹ count me out. Kàkà tí mo máa fi lọ bá ọmọlẹ́wà, ó pè mí kí wọ́n lé mi kúrò nínú school yìí.
Ah!
Yes, ṣé ẹ mọ̀ pé kinní yẹn oògùn ló ń lò? Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń ṣe dáadáa, even nílùú wa wọ́n máa ń ṣe. Yeah.
Wọ́n máa ń ṣe lù yín.
Bẹ́ẹ̀ ni.
So ìgbà tó ń ṣe lù yín, kí ló táyé tẹ wá rí báyìí? Kí ló táyé tẹ báyìí? Kí ló tí wò lọ ṣe kọ́pọlọ tiẹ̀ tẹ̀ lè jí?
Anyway, wọn ò fi kọ́ mi.
Ah, wọn ò fi kọ́ ẹ.
Wọn kì í ṣe ń lè tèmi.
Wọn kì í ṣe lè tí ń bọ̀ culture yín ni nà, ṣé bí ìlú yín náà ti ń ṣe.
Ẹ lè lọ, ẹ ṣáà count me out. Ẹ lọ.
Ah.
Owó ọ̀rẹ́ mi kò ṣẹlẹ̀ rí, kò sí lábẹ́ ọ̀run. Bàbá wa ní kinní kan wà tí ò ṣẹlẹ̀ rí, ẹ̀tàn lásán ni o. Èmi ò bá ní kó jọ nítorí Ọlọ́run, kó gbàgbé gbogbo nǹkan tó ti lọ, kó gbé kó lọ́kàn. Ṣó ti gbọ́?
Bọ́lá ti tó. Torí ò sí ní ṣù mí ló ṣe ń sọ̀rọ̀ báyìí. Torí èmi nìkan báyìí ni mo mọ nǹkan tí ojú mi ti rí.
Bó ju gbogbo ẹ̀ lọ náà, èmi ò bá ní kó jọ nítorí Ọlọ́run, kó gbàgbé gbogbo ẹ̀, kó àdúrà lóko tí èèyàn máa fi tì. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó máa yọ Ọlọ́run, ó yọ Ọlọ́run o. Kò sí kan tó ṣẹlẹ̀ tí ò yọ Ọlọ́run o. Àwọn Yorùbá dẹ̀ sọ wípé apẹ́ kó tó jẹun kò ní jẹ́ bàjẹ́. Àdúrà ló kù, àdúrà nìkan
Bọ́lá, ọ̀rọ̀ ẹ yé mi. But gbogbo ilé tó ń sọ látàrọ̀ ṣe lọ́kàn mi ṣe ló jọ pé òun try láti console mi. Nǹkan tó jọ nìyẹn kò dẹ̀ lè ṣiṣẹ́ because àwọn nǹkan tí mo go through ó ti pọ̀ jọjọ́ orí mi lọ. Bọ́lá, ó ti pọ̀ jọjọ́ orí mi lọ now. Tíbi tó yẹ mo wà yìí ló yẹ kí n wà ní. Kò sọ fún mi. Wo ò sí ní ṣù mi, kò lè yé ẹ dáadáa.
Ó yé mi jù bẹ́ẹ̀ lọ, ọ̀rẹ́ mi. Ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Kí ló fẹ́ kí n máa sọ? Màmá console ẹ̀ náà ni.
Èmi ti gbọ́ ẹ, mo dẹ̀ ti gbà ipò Ọlọ́run á ṣe. Ṣùgbọ́n ó dá èmi lójú pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe nítòótọ́. Bọ̀ nǹkan tọ́lọ́run lè ṣe tí kò ṣe ní case tọ̀dọ̀ mi yìí, ah, ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù, ṣé mi nìkan ni?
Ti tó, ó ti tó, ó ti tó, ṣó ti gbọ́? Mo understand ẹ, má ní mi understand ẹ rọ́ mo pa. Àmọ́ kí la fẹ́ bọ́ lọ́run fà? Àdúrà náà la mo máa gbà. Èmi dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe ètò dá.
Ọlọ́run tètè ṣe tó dára. This is getting too much.
Sorry, it's okay, sorry. Ọlọ́run ṣe ètò dá lágbára.
Kí ló wá? Náà kò yé mi nì. Kí ló wá wá? Mọ́lẹ́wà, ìwọ tó dẹ̀ mọ́rú ìyá tó ní.
Jọ, kí ló fọpọlọ ẹ ṣe ná? Kí ló ń fi ọpọlọ ẹ ṣe? O ò lè jókòó kó kàwé. Ìwọ ò láyà, o gbé expo, o gbé wọnú exam hall tí wọ́n fi rusticate ẹ. Ah! Pẹ̀lú gbogbo wàhálà mi lórí ẹ̀wọ̀ ọmọ yìí. Ó dá bọ́ ló fẹ́ kí n fojú sí. Gbogbo ayé ló ti gbọ́. It is all over the social media. Ẹ àwọn ọ̀rẹ́ mi, àwọn èèyàn mi tí wọ́n bá ń bi mí léèrè questions, kí ló ṣe fẹ́ kí n máa answer ẹ̀? Pé mi ò lè rí ọmọ tọ́ àbí? Pẹ̀lú bí mo ṣe jẹ́. Ẹ mo ń wo ọmọ ọlọ́mọ ń yè. Mi ò rí wo tí mo bí yé àbí?
Mommy, don't cry.
Ọmọlẹ́wà.
Don't cry, I'm sorry. Mommy, kò lè yẹ yín, it's not so kò rí bẹ́ẹ̀. Mommy, please understand me. Mo rọ̀ bàtà
Ó wá ń bọ̀ nílé. Ṣó rò pé ó níbi tó máa dé sí àbí? Ó níbi tó máa dé sí o. Ojú mi tí mo di òyà gbọ́.
Ah, mommy, kò síbi tí mo fẹ́ lọ.
Ibi tó bá wù ẹ́ kó lọ.
Ah, mommy, kò síbi tí mo fẹ́ lọ.
Wọ́n sì fẹ́ fojú mi rí ẹ mọ́ o. Màá pààyàn o. Oh, okay. I know what to do. Fóònù mi ni màá lọ mú sí fúnra mi ni màá hand over fọlọ́pàá.
Mommy, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Secretary, ah ah, Ọmọlẹ́wà, ó ṣì wá ń bí ni.
Mo fẹ́ gbọ́ result mi, sir.
Secretary, kí ni mo sọ fún ẹ nípa Ọmọlẹ́wà?
Mo ti sọ fún wọn náà sà pé a ní ìdùnnú ọmọ kókó màá lọ́kàn jókòó pé tẹ bá ti bọ́ta ni sà.
A ti ní àní ìdí ẹ̀ mọ́ ń bí. Ọmọlẹ́wà, bóyá o understand what I'm trying láti sọ. Though you are a brilliant student when you are in school, but ìgbà tá a máa ṣe verification nípa result ẹ, database ẹ, báwo ló ṣe ń ṣe sí ní school? A padà mọ̀ pé ṣe náà rusticate ẹ ní school. So by this, kò ní lè wúlò fún wa, ò ní lè wúlò fún wa nílé iṣẹ́ wa yìí. Torí nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n rusticate ẹ̀, ó sì lè repeat ara wọn.
No, sir. No, I'll try my best. Just sir, mi ìṣòwò burúkú.
Àánú ẹ̀ dẹ̀ ṣe mí o, but mi ò ní lè ṣe é torí pé èmi náà ò ní fẹ́ kí ilé iṣẹ́ wa bàjẹ́.
Ẹ jọ̀ọ́. Please, sir.
So, tó mọ̀ pé ìwọ náà ò ní láì láti lose iṣẹ́. Tí n bá fi máa lọ, tí n bá padà dé, tí n bá ṣì bá ń bí báyìí, ó mì pé ìwọ náà ti lose job ẹ nìyẹn.
Tí ah please wo lẹ ẹwẹ ní sùúrù, please wo lẹ wá gan. Ẹ wọ kò sí èsì mo lè ṣe fún yẹn, ṣàmà ní ìlú àbúrò ẹ fẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi. Please àǹtí, ẹ wo ẹjọ́. Ẹ má kùnà àǹtí, ẹ wọ́n máa lọ, ẹ wọ́n má jẹ́ kó gàba yín bí iṣẹ́ fẹ́ kó bá mi ni.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ṣe rí gbogbo ìtàn sọ látàárọ̀ ọdún. Ṣe rí mi o, lọ́jọ́ nǹkan ìyẹ́ ọ̀rẹ́ mi, wọn ò ní fi mí ṣàwátì lágbára Ọlọ́run ọba. Ṣe wá rí lórúkọ mi, mo máa fi drink sílẹ̀. Gbogbo drink everybody bá máa mu, èmi yìí máa gbé.
I trust you.
Yẹn sílẹ̀ èmi nìkan.
O ṣé ọ̀rẹ́ mi, o ṣé gan. Bá ṣe máa ṣe tiẹ̀ náà nìyẹn lágbára Ọlọ́run.
Àmín o.
O ṣé gan ni, o ṣé gan.
Èmi náà, ìyá ológì jíńjà, tó bá dijọ́ ìyàwó láàárọ̀ kùtù, àwọn olópò tó ń dáná àtàwọn anybody, kókó ní jíńjà yẹn máa ṣe fún wọn.
Ó pọ̀.
Lẹ́yìn yẹn, gàrí, èlùbọ́, èlùbọ́ dúdú, èmi náà á gbé sílẹ̀.
Ìyá ológì fúnra wọn.
Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé èmi náà léèyàn lára, àbí kẹ́ tó lè jẹ́ anything kó kì kọ́kọ́ wọlé náà.
Àbí o.
Àbí.
Ó pọ̀, ìyá ológì. Ẹ ṣé àdúpẹ́.
Àpé ojúṣe lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín Jésù.
Ọmọlẹ́wà, gbogbo nǹkan tó ń sọ látàárọ̀ ò tiẹ̀ sọ sí. Are you not happy for me? Ṣé inú ẹ̀ ò dùn pé mo fẹ́ ṣe wedding ni?
I'm happy for you now. Àbí ìdùnnú ọ̀rẹ́ wa, ìdùnnú tiwa náà ni. Okay, ẹ jẹ́ kí èmi náà rẹ́rìn tọ̀dọ̀ mi, àbí?
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ẹ wo la mọ̀ràn bí ní Ọ̀yọ́ gangan. Ṣé bí wọn náà mọ nǹkan tó ṣẹlẹ̀ sí? Kò tí ì get over it. Ó nìyẹn, mummy ò gbúrò ẹ̀, òun náà ò gbúrò mummy. Wọn ò mọ whereabout ẹ̀, òun náà ò mọ whereabout mummy. Ó wá ní kí inú ẹ̀ dùn. Báwo ló ṣe expect pé kí inú ẹ̀ dùn sí nǹkan tó wà lẹ́yìn? Mummy ẹ̀ ti lé kúrò nílé ìsìn, ilẹ̀ ti tà sí. I feel for her.
Ọmọlẹ́wà, mo understand bó ṣe ń feel, but ó lè máa continue báyìí lọ náà. Tó bá ń kárí bọnú, tó ń kárí bọnú, máa tún dá nǹkan míì sí ẹ lára ni. Eh?
Ó ṣe wá kan nínú àwọn family yẹn, ẹni tó mọ̀ pé mọ́mì ń gbọ́rọ̀ sí lẹ́nu. Ẹ jọ lọ sílé. Ẹbí àgbàlagbà kan dẹ̀ bẹ́ẹ̀ bá mọ́mì sọ̀rọ̀ kí gbogbo ẹ dẹ̀ tán síbẹ̀, kí wọ́n náà dẹ̀ move on pẹ̀lú life ẹ̀.
Èmi tó wá rò nǹkan kan pé ẹni ọmọdé tèmi ò bóyá kí àwa ọ̀rẹ́ náà ṣe mọ̀ mọ́mì náà mọ̀ wá pé ká kóra wa jọ maybe after the wedding or before, ká kóra wa lọ bá wọn, ká bẹ̀ wọ́n pé kọ́ má bínú sí nǹkan tó ṣẹlẹ̀, ṣé you understand? Mo feel bẹ́ẹ̀.
Ẹ dúró. Ṣé torí ẹ̀rín tí gbogbo yín rín látẹ̀kọ́ tí mi bá yín rẹ́rìn ló jẹ́ kẹ́ fi pé inú mi ò dùn fún ọ̀rẹ́ wa tó fẹ́ ṣe wedding? Àbí ti ẹ̀bùn tí gbogbo yín mú sílẹ̀ fún tèmi ò tí mú nǹkan sílẹ̀ ṣe fi pé mi ò wà in support? Kí ni mo fẹ́ ṣe? I'm happy for her.
Okay, fine. I understand. Ṣé you understand? Tó o bá lè donate anything, ìwọ má worry. But if you feel you can, no problem. Tó bá lè jẹ́ wípé o máa gbé gbogbo oúnjẹ tá a máa jẹ lọ́jọ́ yẹn, no problem. Eh? I trust you now, Abba.
Gbé gbogbo oúnjẹ bíi ti báwo? Mo ní mi ò níṣẹ́ lápá, kí lẹ fẹ́ kí n ṣe? Ó dà, èmi náà fún yín ní rice bag kan. Pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí, a ò sí ọ̀rẹ́ mi. Ẹ wo bí ṣe rí, òótọ́ ni orin kan tó máa ń kọ wípé ènìyàn láṣọ mi, ènìyàn láṣọ mi, tí n bá bojú wẹ̀yìn, tí n bá rí yín lẹ́yìn mi, mo mọ̀ pé mo léèyàn. Ẹ wò, lágbára Ọlọ́run, nígbà tí tiyín náà bá dé báyìí, wọ́n ní fi ẹnì kankan nù wá ṣàwátì.
Àmì o Jésù.
Èmi náà bá yín ṣe. Ẹ wò, àtúnṣe fọ́mọ lágbára Ọlọ́run.
Àmì o.
Ẹ ṣé gan ni, thanks for everything.
Gbogbo ẹ̀ lọ, ṣé drink wà nínú freezer yẹn?
Àṣọjálejò.
Ah, Adéṣínà. Ẹ. Ah, ah. Ayé èèyàn ọkùnrin máa ti bàjẹ́ ṣá. Ayé yín ti fọ́ o. Ǹjẹ́ ìwọ sọ fún mi pé ẹ Kòfó ló fẹ́ bá ṣe wedding? Kòfó tí mo dẹ̀ ṣì wà pẹ̀lú ẹ̀. Tàjọ ń plan wedding. Tí mi dẹ̀ mọ̀ wípé ìwọ ni Kòfó fẹ́ fẹ́. Ah ah. Ẹ̀yin ọkùnrin ẹ ṣe wá yọ lórí burúkú báyìí náà, ayé yín ṣe bàjẹ́ tó tó yìí. Wọ́wọ́wọ́wọ́, má bá mi sọ̀rọ̀ òṣì jàre, má bá mi sọ̀rọ̀ kàtìkàtì. Ah ah, ládùúrà I love you tó máa ń ṣe sí mi, tó máa ń sọ fún mi. So o ní nǹkan tó fẹ́ ṣe lọ́kùn ara ẹ̀. Kò sí wàhálà, ṣáà jẹ́ kémi àtẹ̀jọ́ ríra. Jẹ́ ká ríra o, kò jẹ́ ká ríra. Ah ah, kí ló ṣẹlẹ̀? Ó ga fún ẹ. Ó dàbọ̀ jọ kókó lórí fóònù fún mi. Ojú ò mà ṣe fi mọ̀ wá ẹ̀dá.
Àtinúkẹ́, kí nìyẹn túmọ̀ sí?
Adéṣínà, jọ̀ọ́ má bínú. Ṣó máa sọ fún mi wípé o mọ̀ wípé èmi àti Kòfowórọlá ọ̀rẹ́ ni wá? I introduced you to Kòfowórọlá. But kí ni nǹkan tó ṣe fún mi? O lọ sẹ́yìn, o toast Kòfowórọlá, ẹ wá ń fẹ́ra yín lẹ́yìn mi. Why?
Àtinúkẹ́, so o ti mọ̀?
Yes, mo ti mọ̀.
Àtinúkẹ́, Àtinúkẹ́, I can't just put all these things together.
Oh, really?
Mo ti try láti rò, mi ò ríro. Ṣé pé mo fi ìkúdẹ̀ pé Kòfó wà possessed? Pé yóò náà pé Kòfó yóògùn fún mi ni. Because I don't understand. Àtinúkẹ́, kí nìkan tó fẹ́ sún mi dé ọ̀dọ̀ Kòfó? Ṣé tẹ wà ní, ṣé tí wà ní? Kò sí tí Kòfó nínú gbogbo ẹ̀ náà. Gbogbo nǹkan ló fi bí tí Kòfó. Ó níwà, ó rẹwà, ó dùn wò, ó wà portable, ó wà presentable, ó wà manageable. Sórí sometimes tí máa jókòó máa fi pé kí ni nǹkan tí Kòfó ṣe fún mi gangan. Tí Kòfó bá dúró báyìí, mo máa rí i pé Àtinúkẹ́, ìwọ ló dúró. Èmi máa ń rí ojú tọ̀dọ̀ tiẹ̀ ní ara Àtinúkẹ́. See, even me myself, I don't want to use the word I'm going crazy. Kò yé mi mọ́, ó rẹ̀ pé ó lóògùn fún mi ní èdè ní. I don't know. But Àtinúkẹ́, Àtinúkẹ́, ṣé tí gbogbo èèyàn bá trust mi, tí gbogbo èèyàn bá trust me, you as a person, ìwọ tó gbọ́ bí tá ti jọ béèrè tó mọ̀ pé we are always together, ṣé kò yẹ kí wọ́n trust me? Ìwọ náà wá dúró, òun bá wọn sọ kátìkátì tó ń sọ, òun fight for me.
Babe, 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 babe.
I'm with you.
Ọ̀dà, má bínú, I'm sorry.
Mi ò bínú, mo kàn fi pé kò jẹ́ kó jẹ́ òun tí wọ́n máa ṣe gbogbo nǹkan tó ń ṣe. Ó tó jẹ́ kó mọ̀ pé oògùn ni Kòfó fi jọ, ló fi gbá mi, bí ó fi nà mí ni, bí ó dẹ̀ dá sínú oúnjẹ fún mi ni. I don't know. You know me and you, it is through thick and thin. Ọmọ.
You know I love you.
I know you do, and you know you mean the world to me. You know without you I can't survive. You know without you I can't do anything. Ọmọ.
Nǹkan tó wá sọ fún mi
Èmi
Are you sure?
sórí nísìn tí ìwọ ti mú ogun ẹ̀ ti bàjẹ́ nìyẹn. Ó ti bàjẹ́ fún un gan. Àti gbogbo àwọn tó jọ ń gorí ẹ̀, ó ti padà jọ bàjẹ́ fún wọn pọ̀. Ó ti bàjẹ́ fún un.
Okay.
Ó padà bàjẹ́ fún wọn ni. Ó bàjẹ́ fún. Ó bàjẹ́ fún un.
You know I love you so much.
I know you do, but these are sensitive moments. You need to prove you do. Tó bá rí nǹkan kan gẹ́gẹ́ bí ìyàwó tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, ó máa pàkíyèsí mi sí ni. Mo gbọ́ nǹkan báyìí, orí nǹkan báyìí, ó ní tèmi ẹni bí ọkàn mi, ayé mi báwo ló ṣe jẹ́, and I will explain myself to you. Ó mọ̀ pé mi ò ní nǹkan tí mo hide. Tó bá ní kí n fi ọ̀bẹ kí n fi ṣínú mi, mo fẹ́ yẹnu mi wò, máa ṣí fún ẹ kó yẹ̀ wò bí igbá.
Don't do that.
But you don't trust me, and that's the issue I'm having.
Babe, I trust
Ní àtijọ́ ń bá bọ̀, ṣé yẹ kó jẹ́wọ́?
I trust you. I trust you.
You don't.
I'm sorry. I'm sorry, babe.
It's fine.
Huh? You love me.
You know I do.
Oh, babe.
No, stop this. Stop, stop this. Stop this. Oh, my, every time me here stand to bank. I can't just stand it. Don't hurt me. Táwọn bá rí ẹ tó ń ṣe gbogbo tó ń ṣe sí, wọ́n máa wí pé mo ń fìyà jẹ ni.
I love you.
Tábà rẹ̀ ní bálà, ọ̀là kì í yá. Ó wù èmi náà láti complete education mi. Tó bá jẹ́ pé àwọn òbí tèmi náà wọ́n ní fún wọn ní nǹkan náà ni, kò yẹ kí n stop education mi níbi tí mo ti stop ẹ̀ ńgbà yẹn. Ó dẹ̀ jẹ́ nǹkan tó máa ń dùn mí, tó máa ń dùn ẹlẹ́dàá mi because mi ò ready láti fira mi sílẹ̀ fún àwọn ọkùnrin kankan láti máa gbá mi síbí gbá mi sọ̀rọ̀ nítorí pé mo fẹ́ kàwé. And I've tried all my possible best, but kò work out.
Ọmọlẹ́wà, that's okay. It's alright. Mi ì fẹ́ kó ronú jù lórí ọ̀rọ̀ a complete education àbí a complete ẹ̀ yìí, okay? Sórí èmi náà tí mo wà lórí ìjókòó ńgbà yìí, àwọn òbí mi ò lówó lọ́wọ́ o. Yes, ọmọ atẹrọ̀fọ̀ dídí lèmi náà. Ṣùgbọ́n mo rí oore ọ̀fẹ́ gbà. Ọlọ́run dẹ̀ bá mi fi adùn sínú iṣẹ́ mi àti sínú ayé mi. Òun ló fà á tèmi náà fi ń tọwọ́ bàpò tí mo fi ń rí nǹkan kan ṣe fáwọn èèyàn. Lórí ọ̀rọ̀ ti education tó wá sọ yìí, mo fẹ́ kó o fọkàn ẹ balẹ̀. Gbogbo ibi tí ó wù ẹ́ kó kàwé dé àti eléyìí tó stop due to pé kò sówó, màá gbìyànjú láti assist ẹ. As a matter of fact, gbogbo ibi tó bá wù ẹ́ tó fẹ́ kàwé yẹn dé, Ọlọ́run á fún mi lágbára, wàá kàwé yẹn débẹ̀.
Oh, oh shit, thank you so much.
No problem.
Thank you.
But mind you, mo fẹ́ kó o ní nǹkan kan lọ́kàn lórí ọ̀rọ̀ wedding or no wedding. Má ní lọ́kàn pé bóyá nítorí ẹ ó fẹ́ ká ṣe wedding ló ṣe ń bá mi sọ̀rọ̀ education. In fact, kí ọ̀rọ̀ wedding tó wáyé rárá, gbogbo ìwé tó fẹ́ kà yẹn, màá make sure pé ó kà.
Ah, thank you, thank you, thank you.
Àbí kò wù ẹ́ kó kàwé yẹn mọ́ ni?
Ah, of course, mo ti ready láti ṣetán láti complete education mi.
Good.
Nǹkan tó wà lọ́kàn mi ni, that's my priority.
No problem. Gbogbo ẹ̀ la máa ṣe.
Oh, shit, thank you so much. Thank you.
That's right, baby. It's okay now.
Thank you.
Hmm? Fọkàn balẹ̀.
Thank you so much.
Okay then. No problem.
Oh, are you serious?
Ṣó dẹ̀ dá ẹ lójú? Ó dá ẹ lójú pé àwọn méjèèjì lórí? Ah, ah, I trust you. Mo mọ̀ pé o ò lè láláì fún mi ní wrong information. No problem, mo ṣe gan.
Babe, ta ni wọ́n sọ pé àwọn rí?
Ìwọ gangan náà sọ fún mi pé àwọn rí. Wọ́n ní àwọn rí ìwọ àti Tinúkẹ́.
Tó ṣépè fọ́ta ẹ̀ ní kí ló dé gan-an láti fa ọ̀rọ̀ yìí àti fa àti bó dẹ̀ sọ fún mi pé nǹkan kò sí láàárín ẹ̀yin méjèèjì mọ́. Wọ́n ìtàn tún ṣe ń rí yín papọ̀, kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló dé gangan?
Babe, èmi àti Tinúkẹ́. Tinúkẹ́ kan náà. Ẹ jọ láti bo sí bo. Ibo ni ìpàdé bèrè àtàsínwí? Ṣé Tinúkẹ́ ṣì ń exist ni? Ó ṣì ń gbé ní vicinity yìí. Tinúkẹ́. Tinúkẹ́ of all people.
Ọkùnrin, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣé orí tá a bá ti ń parọ́ láyé jẹ́ ká máa rántí ọjọ́ àti sùn. Báyìí tó ń parọ́, irọ́ ṣe pa ayé ọ̀tá ẹ̀ jẹ́ báyìí. Ẹni tó rí ẹ níbi tó ṣú ọ̀fun dé, ó tún mú ẹ, ó tún snap ẹ̀yin méjèèjì. Kí ló dé gangan náà? Kí ló ṣẹlẹ̀? Kí ni wọn àti Tinúkẹ́ gbà lọ́wọ́ ara yín? Wo bí èmi ò tiẹ̀ fẹ́ wà láò. Ṣé bí mo ṣe wà, mo sọ pé nínú ọdún tá a wà yìí báyìí, ogun bí fi wo mi ti ẹ̀ fẹ́ láyé mi.
Kí ni ẹ túmọ̀ sí?
Tó o bá ti mọ̀ wípé
O ò lè fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Bóyá kò fi mí lẹ̀kín kú máa lọ, kó yẹ kí Tinúkẹ́ kó wọnú lé
Èmi ti fọwọ́ síbi tó wọ́n ń gbé náà, dé lọ́wọ́ mi wà náà. Ṣó mi kọ̀ rẹ̀ ni? Kí ni kò tó ń ṣe èèyàn o? Èmi sì Tinúkẹ́. Tinúkẹ́ tó ti dẹ tó dẹ ní ìgbàgbé. Tó ti dẹ ní àtẹ́bí mi ìtì ẹ̀rọ tí kò exist mọ́. Èmi sì Tinúkẹ́. Why tó ṣe ń ṣe báyìí? Why are you stressing yourself? Take your mistake tó ń ṣe ní pé òun jẹ́ káwọn èèyàn máa pòkọ̀ ọ̀bànújẹ́ fún ẹ. And it's affecting you. Ah, òun fi ewé Tinúkẹ́. Kí ni igbó nípa dé mi rà sínú? What is that all about? Kò lè stop.
Má sọ fún mi pé kí n stop ẹ, it's not fair. Eh, it's not fair. Why tó jẹ́ pé ẹ máa ní ọ́nlé ẹ lọ máa da ọkà láàmú? Kí ni problem ẹ gan-an? Torí ẹ ni mo ṣe ń sọ, èmi ò fẹ́ wàhálà o. Tó bá ti rò ó dáadáa tó fún ìpè mi ò pay ẹ, you can go for her now, let me go.
Wọ́n ní pé ilé tó bá dáa, ilé tó bá ní peace, owó obìnrin ló wà o. Tó bá fẹ́ jẹ́ kí èmi àti ẹ̀ka ní peace of mind, tí ò fẹ́ jẹ́ kí àwọn èèyàn darí wa rú, wọ́n sọ pé wọ́n wí pé wọ́n sọ pé wọ́n wí pé ó máa yẹra fún mi. Ìdá kò mú èmi tí mo dúró tiẹ̀, àbí kò mú àwọn tó jẹ́ pé wọ́n wà responsible, tí wọ́n ná kọ́ tó jẹ́ pé gbogbo ayé wọn kọ́ níbi tó ń tutù báyìí, kọ́ fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́ ni. Ìdá kò mú kan nínú wa. I don't understand. I'm trying my best. Wọ́n dẹ̀ fi pé best mi wà enough. Ṣe nǹkan tó bá wùn.
So, agídí tó fẹ́ fi da gbogbo ẹ̀rí lélẹ̀.
Ṣe nǹkan tó bá wùn.
Agídí tó fẹ́ fi da gbogbo ẹ̀rí lélẹ̀.
Fóònù mi rè gbà máa tú.
Kémi máa tún fóònù ẹ̀.
Tú fóònù mi.
Tó bá ti ń parí òṣì ló máa rán ọmú, wàá máa rán ọmú òṣì.
Tú fóònù mi.
Má worry, sórí last time lélẹ̀ tí máa bẹ̀ sọ̀rọ̀ Tinúkẹ́.
Tú fóònù mi.
Last time lélẹ̀ ọjọ́ tí bá ti ka yín báyìí wọ́n ti tán. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ìwọ òpònú àgbàyọ onírọ̀ òṣì.
Èmi Tinúkẹ́. Èmi Tinúkẹ́.
Lọ́jàre!
Èmi wá bí kàyé kí ló ń ṣe é?
Kí ló sílẹ̀ jàre aṣẹ́wó?
Nǹkan tó máa gbé kiri tó gbé súnmọ́ mi bí mo kókó fẹ́ dá sí afún mi bí ni. Gbogbo ẹ̀rí ìyàn èmi mo ní.
Ọ̀rọ̀ ọ̀rẹ́ ọmọlẹ́wà yìí, òun ló máa ń worry mi o. Tẹ́jọ́ lọ school yẹn.
Eh.
Anytime tí n bá ti rí báyìí, ó kàn máa ń sọ̀rọ̀ bí àánú kó máa kérìn.
Oh, wo, my darling, o Yorùbá kan tó máa ń pa táwọn èèyàn ò kí ń mọ the end ẹ̀, òun ló ṣẹlẹ̀ sí Ọmọlẹ́wà o. Wọ́n ní ẹni tó mọ̀ bí tẹ́gbẹ́ ẹ̀ ti là, wọn ló máa sáré kú ni. Tí wọ́n dẹ̀ mọ the end ẹ̀, àìmọ̀ the end ti tiẹ̀ yìí, òun ló kó báyìí. Fine, gbogbo wa la mọ̀ pé ọmọ tó mọ̀wé ni. Gbogbo wa dẹ̀ máa ń fọ́ fún ní class, ṣé you understand?
Yeah.
Tó jẹ́ pé kó tó àwọn lecturers bá wọ class báyìí, kó tó béèrè pé ah kíní kan, òun ló máa ti dìde. Ó fẹ́ mọ̀wé ju lecturers mi lọ.
Ah.
Ah, it's true, gbogbo wa gbà fún pọ́mọ̀wé. Kódà nítorí pọ́mọ̀wé yẹn, àwọn èèyàn mú lọ́rẹ̀ẹ́. Àtọ̀rẹ́ ọkùnrin àtọ̀rẹ́ obìnrin wọ́n ń bò ni.
Yeah.
Tá a mọ̀ pé ó ń gbọ́ rìjò ni. Time tá a bá ṣe exam báyìí, ọmọ mi máa ń pass lọ bí wèrè ni. Àṣọ rìjò ló ń gbé. Òun làṣírí ẹ̀ wá tún sìn sí wa lọ́wọ́. Ó ti ń ṣe tipẹ́. Ọ̀pá báyìí wá ti wá ségi ń sìn, ó wá ń sunkún káàkiri. Owó ní gbé. Kó tó ṣẹlẹ̀ sí nìyẹn, òun ló mọ̀ gbé wèrè tó ń sunkún káàkiri o.
Nǹkan tó wà rí pé téèyàn bá bímọ, ó yẹ kó máa mójútó. Ká ní wọ́n mójútó dáadáa ni, kò ní máa gbéwèé.
Ẹ̀ tó ń lọ bá wa bímọ ń sìn, á sọ fún àwọn ọmọ ẹ̀ pé kọ́ yé shit ní school. Ṣó ti yé? Gbogbo igbe tó sì ń ké yẹn, ọ̀ igbe ọjọ́ iwájú ńkọ́, ó sì máa sunkún kíkorò ọjọ́ iwájú.
That means pé ńṣe ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀
Wo tí ọ̀rẹ́ ẹ̀ nìyẹn, jẹ́ kí mi wọlé kí n lọ freshen up. Ó ti yé. Máa gbádùn.
no problem, abẹ́ ṣe nǹkan kan sì ti wà jẹ́ pẹ̀lẹ́ dẹ̀.
Daddy, tá bá ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀ o. Mi ò ní gbọ́, bẹ́ẹ̀ ni mi ò ní gbà.
Sórí mo fi orúkọ Ọlọ́run ọba bẹ́ẹ̀ tọmọlẹ́wà kọ́ lákòókò òun kọ́ ló kọ́ mọ̀ bá ṣe àṣìṣe irú ẹ̀. Tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, á fọwọ́ òsì famọ́ra. Pàápàá ibo la mọ̀ tó ń sùn sí, ibo la mọ̀ tó wà, àárí. Òun kò yẹ kó dájú báyìí, mo forúkọ Ọlọ́run ọba bẹ́ẹ̀. Yáà lè lé ọmọ burúkú fẹ́kùn pàjẹ́.
Ah, daddy, èmi ṣetán àti lé ilé ìfẹ́kùn pàjẹ́. Mo lé ọmọlẹ́wà fún ẹkùn kó fi ṣoúnjẹ. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ wàhálà tí mo ṣe lórí ọmọ yìí ni? Àdágbé, àdáfà. Ah ah. Wọ́n rusticate ọmọ tèmi kúrò ní yunifásitì. Ọmọ tèmi, ìtìjú ńlá gbà ni. Kí ni ọmọlẹ́wà fẹ́ tí mi ò ṣe fún láyé ẹ̀? Má bá sọ̀rọ̀, má fún lówó, má ṣe gbogbo ohun tó ń fẹ́ ni mo ń ṣe fún. Ah ah. Wọ́n wá rusticate ẹ̀ ní yunifásitì. Ìtìjú ńlá ni fẹ́mi o. Bàbá, ẹ jẹ́ kó máa lọ. Ó fẹ́ gbòmìnira ni, mo dẹ̀ ti yọ̀ǹda ẹ̀, ó ti gbòmìnira, ẹ jẹ́ kó máa bá tẹ̀.
Torí Ọlọ́run ọba, Wàhálà tó ṣe yẹn gangan ni kò wá rò. Wàhálà ẹ̀ ò ní já sásán. Mo forúkọ Ọlọ́run ọba tó dá ẹ, mo fi bẹ̀ ẹ́.
Ẹ wò ó, daddy, daddy, ṣé àwọn pé mi ò kọ̀rọ̀ sí yín lẹ́nu? Látijọ́ tẹ́ ti fẹ́ mi níyàwó, mi ò kọ̀rọ̀ sí yín lẹ́nu. Ní tẹ́ bá fẹ́ ni mo ṣe fún yín. Ṣùgbọ́n ṣe rí lórí ọ̀rọ̀ eléyìí, máa là fún yín. Èmi nìkan kọ́ ni mo bí ọmọlẹ́wà. Bẹ́ẹ̀ ni, ká sọ pé ọmọ yín tí mo bí ọmọlẹ́wà fún ká ló ti kú. Ẹ̀yin wà bẹ́ẹ̀, bàbá ọmọlẹ́wà lẹ́yìn náà jẹ́. Ẹ wá rí, ẹ wá ọmọlẹ́wà rí níbikíbi tó bá wà, ẹ mú sọ́dọ̀, ẹ jẹ́ kó máa gbé lọ́dọ̀ yín. Ṣe rí ibi tẹ́mi gbèdé tí mo gbèdé, ẹ̀yin náà ẹ gbé láti.
Nígbà tí mo dẹ̀ ní kékeré dúró jẹun, ẹ dẹ̀ yarí pé ẹ̀ ní jẹun, ẹ̀yin méjèèjì ṣe ń bá mi jà ni? Àbí kí lè tẹ torí ẹ̀ wá síbí báyìí?
Ẹ nà nà, má bínú, a ò bẹ ẹ jà. Sórí ibi tá à ń lọ wà very very important.
Èmi ò wà important ló sọ yẹn.
No, you don't understand. N tí mò ń jẹ́ kó yé ẹ ni wípé mi ì fẹ́ kọ́rọ̀ mi dàbí the other time tí mo sọ wípé màá wá síbí tí mi ò wá mọ́.
Bó ṣe máa ń parọ́.
No, mi ò parọ́ náà. Ṣé bó níbi tí mo lọ tí ò jẹ́ kí n wá ni?
Ọ̀rẹ́ ti
Ẹ̀hẹ̀, torí ẹ̀ mo sọ fún ọ̀rẹ́ mi wípé kó jọ kó kàn fún mi ní bóyá few minutes kí n kàn fi ya ọ̀dọ̀ ẹ, kí n rí ẹ, kémi àti ẹ lè máa lọ síbi tí à ń lọ. Reason nìyẹn tí a fi yà járe.
Tèmi ṣáà ni pé kó padà wá síbí báyìí.
Ok, ọmọ tó ṣẹlẹ̀ because òun tẹnu mọ́ padà wá, padà wá, padà wá yìí. Ok, ṣé ta bá kúrò níbi tá à ń lọ yẹn, tí n bá padà wá ńkọ́?
Ó better.
Ìyẹn ńkọ́?
Ìyẹn ti báyìí, ìyẹn ti tẹ́ mi lọ́rùn báyìí.
Ó dà, kò sí wàhálà, jẹ́ ẹ má worry, má padà wá ń gbà yẹn, jẹ́ ká máa lọ.
Alright.
That's my baby.
All right.
It's okay, that's all right.
Ṣẹ́gun, what's up? Mo appreciate it.
Ah, no problem. Ẹ ṣẹ̀gẹ́, jẹ́ ká move. Má bínú pé mo delay ẹ.
Àtọ̀ kẹ́ drive safe, ẹ má sáré o.
I promise I'll make you proud, Mommy, please. I'll be a doctor. I'll make you happy. Mommy, please don't die.
She's a jolly good fellow. But she's a jolly good fellow.
Mi ní bímọ fún bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ láyé mi. I'll keep praying for my husband and I believe he's going to change.
Only God knows how long you've been sleeping here. Did you tell me? Did you tell the management? Did you tell anyone?
Just imagine. Ìgbélé pass nígbà tó máa jí láàárọ̀, tó ti dọ̀rọ̀ pọ̀, tó ti sanra, kí ló máa ṣe?
Ìtàn fún mi látàn ẹ.
Mo tún ti mo ti yọ. What is in this marriage for you tó feel pé kò para ẹ síbẹ̀ ló need?
Love.
Tí bá fẹ́ get bọ̀bọ́ yẹn dáadáa, pé kí n make sure pé mo mú ìyàwó mi dání o, so àjọ ń lọ ni o.
I do not want to have anything to do with you again.
Gbàsílẹ̀ mi ni gbàsọ́là tí ojú yẹn ò bá fọ́ báibái ló máa máa wò ó de jọ́ to your lọ. Leave this man to live your life.
Kálí mi gangan ni mo wà ní position tó ga wá yẹn ni màá fi lé yín tipẹ́.
Tí n bá písì sẹ̀tàn, ìyá ẹ̀ máa gba ẹrù ẹ̀ tí lọ́wọ́ mi. Ókè, wọ́n fojú burúkú wò mí. Kí ni mo ti sọ sísìn tó bẹ̀rẹ̀ sí ní change ojú fún mi? Ìyá ẹ̀ ti kó ẹ sí mi àbí?
Tó sọmọ lọ́mọ di Lord of the Rings. Torí pé ó ti yọ́lẹ̀ fún ẹ.
Èmi ò nóbìnrin rí o.
Really?
Ṣé o mọ̀ pé ilé ọkọ mi lélẹ́yìn, kí ló wá ṣe ń bí báyìí?
Ọkọ ìlà. If like say man dey your madness for head.
Tí ọkọ mi bá dé, tó bá fi lè bá èmi àti ẹ dé bí báyìí, everything go scatter. Kí ló ń ṣe ń bí?
Guys, listen to me. You need to leave there in 3 minutes. Take to road map 3.
More but mighty.
Olórí oko.
Ó ṣe ọmọ ìyá mi.
At this point, nobody cares about our effort. All they want to see is result.
Like seriously?
Mommy, sir.
You're 2 minutes late.
I'm sorry, sir.
So let's get to work. Wọ́n fi ń jẹ́ òye àwòdì ẹ̀ lè gbádìí ẹ̀.
Kí ló dé tẹ like trouble? Why do you like making issues out of none?
Commissioner ti fún wa ní 5 days.
I, for one, mo kàn feel pé ó yẹ ká re-strategize.
Dáwọ́dà! Kó gbọ́ lẹ́nu ẹ̀, má sọ̀rọ̀ ẹ̀ mọ́ sí mi.
Yàrá yà, ṣégèlè wà ní.
Fáìdà.
Ìyá mi.
I want a very clean job.
Ṣé kí wá burst bubble ẹ̀?
O ò tí ì rí nǹkan kan. No traces left behind.
Bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, èmi ò fọ́ fún yàlájà anybody. Orí definition of ojú ẹ̀jẹ̀ ni mo wà.
And from our findings, obìnrin ló ní team.
Ìkòkò mi ó gba omi kó gba ẹ̀yìn kó tún wá gbà ṣoṣo.
Akúrìn náà.
Ẹ wo, o ṣeun jàre ọ̀rẹ́ mi.
Wo tẹ kí observe kankan. Gbogbo wáyé pé gbogbo àṣewà ń bẹ̀rẹ̀ tó kàn ń sọ̀rọ̀ tó ń bá gẹ̀ sọ fún kan fojú bẹ̀ sọ wáyé pé mi ìdásí kankan.
Yes, mo rí wípé ò dá sí lóòótọ́, o kàn ń wò wá ni, but èmi believe wípé bóyá mood ẹ tún ti change nìyẹn, ṣé wọn pé mood swing dà ní ẹ, o máa ń change mood ẹ gbogbo gbà ni.
But mood mi ò tẹ̀ wá change lọ́tẹ̀ yìí torí pé gẹ́ẹ̀ mo mọ̀ dáadáa ni.
Ìyá.
Ah, mo mọ̀ gan.
Show me there.
Of course, department kan lájọ wa, school kan láti jọ ṣetán.
Hey, and that is good.
Actually, ọ̀rẹ́ kan tí mo ní, òun àtọ̀rẹ́ yẹn lọ́jọ́ close, so olójú ìwẹ̀ kankan tí mi mọ̀. Bọ́n mi mọ̀ bí ọmọ yẹn rántí sọ fún ẹ pé wọ́n lé òun kò ní school.
Ṣẹ́gun, wọ́n lè ta ní kúrò school.
Kò ṣàlàyé fún ẹ.
Ẹ gbà mí. Ọmọlẹ́wà.
Mo mọ̀ gan, irọ́ labí la máa ń pè. Irọ́ labí, yes. Ah, yes. Irọ́ labí la máa ń pè.
Irọ́ labí. Kí ló mean by irọ́ labí?
Ọmọ yẹn parọ́ gan. Nínú kéèyàn ṣe fraud láàyè, number one lọmọ yẹn. Kò pé méjì. Tó bá fún ní signature kọ̀ọ̀kan kó bẹ sign ẹ̀, kò ní láti lọ bọ̀ mí máa ṣe perfectly. Ọmọ yẹn dá gan. Nínú kéèyàn parọ́, kéèyàn ṣe jìbìtì, number one lọmọ yẹn, kò sẹ́lẹ̀mí ẹni school. Ọmọ tó mọ̀ mí dáadáa ni. Tó bá yẹ fi bí àmú parọ́ ni, bí àmú fi bàjẹ́ ni, ó lè turn máa sọ lójú ẹ̀ o.
Bó tún tó sọ fún mi ni wípé àwọn òbí òun ò lówó lọ́wọ́ lòun ò ṣe parí school òun. Èmi dẹ̀ ti aṣọ ẹ̀ pé kó fọkàn ẹ̀ balẹ̀ wípé gbogbo education tó believe pé òun fẹ́ ní láyé òun yẹn, èmi á mú travel, gbogbo ẹ̀ ló máa ní ní ìlú òyìnbó lọ́hùn.
Báwọn ọmọ yẹn ṣe rí nìyẹn, ọ̀ lè ṣẹ́wọ̀. Bọ̀ kò mọ̀ pé bẹ́ẹ̀ ni ṣe máa rí nìyẹn. Mi mọ̀ bí wọ́n ti sọ pé òun ṣàrísítò.
Ṣẹ́gun, ọmọlẹ́wà ń ṣàrísítò nínú school.
Ó mú iṣẹ́ gangan ni nínú campus àwọn nǹkan àrísítò kan ni.
That's all right. Èmi ò sọ pé òun parọ́ o. Àtìgbà tá ti mọ́ra mi ever sọ wípé òun parọ́ rí, gbogbo tó bá sọ náà ni màá ń believe. But ó kàn yà mí lẹ́nu díẹ̀ ni.
Lóò mi tí ẹ̀wọ́ rí nǹkan ọjọ́ láti sọ fún ẹni bó ṣe wà ẹ́, mi mọ̀ bí ó sọ pé òun fẹ́ chòdì.
Wo Ṣẹ́gun, it's okay now. It's all right. Ah, kí ló ṣẹlẹ̀? Ó ti sọ́n tó fẹ́ sọ, mo dẹ̀ ti believe ẹ. Ah, ó dẹ̀ ń tẹnu mọ́ nǹkan tó máa mú yàn bínú.
Okay.
Jẹ́ àgbàgbé yẹn jàre.
Okay, no problem. Kò lè mọ, kò lè ẹ́ bá mi parí àti máa pàdé báyìí. Ọmọ yẹn ṣeré kọjọ́ tó ṣe tún sọ.
Ṣẹ́gun, ó mọ ohun tó ṣẹlẹ̀. So jẹ́ kí n tọ̀ ń bẹ̀ yẹn. Mi understand ẹ mọ́ because bí mo ṣe ń lọ yìí, tá bá ti débi tá à ń lọ yẹn, máa tún lọ síbòmíì. Ṣó ti gbọ́?
O ò fẹ́ mú mi dání nìyẹn.
Òyì tó bá ti wù ẹ́ ni. Tó bá wù ẹ́, a lè jọ débẹ̀. Tó bá dẹ̀ wù ẹ́, kó bọ́lẹ̀, kò sí tó ṣe tí ò dáa. Kí ló ṣẹlẹ̀ náà? Wò ó.
Ṣé àwọn wájú ẹ̀ dáadáa jọ tó lọ́rùn?
Gbogbo ẹ̀ mo ti rí.
Orí ọ̀rọ̀. Ah, ọmọ yẹn good. Ó good, ó good.
Gbọ́ bò ó.
Babe, ìwọ náà wo irú bíbà tí mo ń gbé. Ẹ mú dẹ̀ sọ fún ẹ pé kó gba another apartment fún mi.
Gbogbo kìíní ẹ̀ la ti sọ. Mo dẹ̀ ti sọ several times pé àsìkò ní gbogbo nǹkan. Mo ń bẹ wá three bedroom tí mo fẹ́ gbà fún ẹni tó máa befit ẹ. Kọ́ tí mo fi wá nìyẹn náà.
But babe, jẹ́ kó yá kíákíá náà.
Ọ̀tẹ̀ mélòó náà ló fi ń gbé yìí? Ló fi ń gbé yìí.
Òwò kúrò bíbá ìta ìwọ náà.
Lèèyàn kan wá ṣọmọ mi báyìí nítorí ọ̀rọ̀ ọkùnrin lọ́lú ẹ̀ ló fọ́ ọ lórí báyìí. Ẹ gbà mí, ìwọ náà ò já fatafata fún rárá ni.
Ẹ wo,
Bá mi, mo gbìyànjú, àmọ́ ṣe rọ́mọbìnrin yẹn, egun burúkú wà lára ẹ̀. Ẹ wò bá mi, kẹ̀dẹ̀ máa wo ṣe rọ́kùnrin tá à ń jà sí yẹn, èmi ló kọ́kọ́ kan ní ìfẹ́ sí. Bó ṣe wá di tiẹ̀ kò yé mi, àmọ́ mo mọ̀ wípé ṣe rọ́mọbìnrin yẹn, ó ń lo oògùn, oògùn ló fi gbọ́ ọmọkùnrin yẹn lọ́wọ́ mi. Bá mi, ó lù mí jù. Ó lù mí gan. Kódà ó já mi sí òwò. Ìyẹn ló dùn mí jù o. Ó fi mí ṣẹ̀sín ní gbangba. Ó fi mí ṣe ẹlẹ́yà ní gbangba. Bá mi, ẹ̀dẹ̀ máa wo ẹ̀tọ́ mi mò ń jà fún. Yeah.
Ilẹ̀ ilẹ̀ ẹ̀tọ́ rẹ ń lọ jà fún. Ẹ rójú ayé abẹ́ rí báyìí. Ẹ ráyè mi lóde báyìí. Ọmọ mi ń jà fẹ́tọ̀ rẹ̀, wọ́n sì lù báyìí. À ń jà fẹ́tọ̀ ara ẹni ṣe wá ní lùlù tó yìí. Wọ́n lù ọ́, wọ́n fọ́ ọ lórí. Wọ́n tún faṣọ ya mọ́ ọ lára ń ta gbangba. Ìyà máa jẹ mí o. Torí pé wọn ò léèyàn. Torí pé wọn ò lágbára. Àmọ́ bí wọn ò lágbára, bí wọn ò léèyàn, mo lọ́gbọ́n àtinúdá. Òun dójú tì ẹ̀ ń ta gbangba. Ajá rẹ̀ tí ń rí kòkò tó ń bó ramúramù ni. Èṣù ṣe kókó, ajá lèṣù ṣe. Sọ wá rí ọgbọ́n inú mi kan ṣo tí mo ní òun. Wọn ò ní jẹ́ kíyà ò jẹ́ ọ́. Ògùn náà kan ṣoṣo mi ni wọ́n fẹ́ tì sómi yìí. Ọ̀pá àtìlẹ̀ mi lọ́ fẹ́ gbà lọ́wọ́ mi yìí. Ṣé wàá lajú mi Lẹ́kì tálùbọ̀ kó wọ̀? Ó dà. Porogodo ayé ṣetán tí ó lù fún jónà. Ìwọ fọkàn ara rẹ balẹ̀. Àá tan àtùpà oníbẹ̀pẹ̀ fún. Wọ́n jẹ́ kó mọ̀ yàtọ̀ láàrin afẹ́fẹ́ àti ìjì. Afẹ́fẹ́ ní fẹ́ yẹ́rìyẹ́rì. Wòmí, wọlé orí ìlú pásítámọ̀.
Paracetamol kò sí nǹkan tẹ́ fún mi.
Kúnlé, Kúnlé tí mo máa ń pè ẹ́ ò kí ń gbé aago mi. Ó wá jẹ́ kí n máa wá ẹ káàkiri. Máa tún message ẹ, ò ní reply message mi. Kí ló dé? Kúnlé, kí ló ṣẹlẹ̀?
Ṣé o wà alright ṣá? Ṣé kò rẹ̀? Ṣé kan ò ṣe ẹ́? Òun pè mí, mi ò gbàgbọ́ ẹ̀, ṣé wọ́n ló ra ago fún mi ni? Ṣé bẹ́ẹ̀ mi mo ní fóònù ní tó bá dẹ̀ wù mo lè fi dá lára?
Èmi màá ní.
Mo rò pé ó yọnu. Tó bá message mi tí màá dẹ́ lóhùn, ṣé wá jẹ́ ogun ni? Ṣé wọ́n ló ra data fún mi ni? Ṣáà ẹ̀ yaṣá.
Ó dájọ́.
Wo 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 gbọ́. Bí mo ṣe wà yìí, ẹni tó bá ti ń parọ́ láyé yìí, èmi ò kí ń bá tò.
Èmi ò parọ́.
Mo rò pé ó sick, ó parọ́, ìwọ ò parọ́. Ìwọ ò parọ́ ló sọ fún mi wípé àwọn òbí ẹ wọn lówó lọ́wọ́, wọn máa tẹ̀rọ̀fọ̀ dìde ní ẹ o ní ò jẹ́ kó lè complete education ẹ o.
Bó ṣe rí gangan nìyẹn.
You are mad. Pẹ̀lú nǹkan tó sọ yẹn. So okay, ó mọ̀ pé mo ti gbọ́ gbogbo information yẹn. Wọ́n rusticate ẹ kúrò ní school ni. Yes. Gbogbo ẹ ni mo ti gbọ́.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò ṣe bọ́rọ̀ ṣe rí nìyẹn. Kúnlé ṣàánú mi, kò ṣe bọ́rọ̀ ṣe rí nìyẹn, ṣàánú mi. Ẹ̀rù ló bà mí, mi bá ti sòótọ́ fún ẹ. Wọ́n kó bá mi ní, kò ṣe mí, ó mọ̀ kó tí mo lè ṣe. Kúnlé ṣàánú mi.
Wèrè wà nínú ọpọlọ ẹ. Wèrè ó wà nínú ọpọlọ ẹ. Tó yẹ pé wọ́n parọ́ mọ́ ẹ lótìtọ́ àti lódodo, kí ló nú ẹ láti pè mí jókòó kó ṣàlàyé fún mi? Ó wá ń parọ́ fún mi, ó ń sọ ohun tí ò ṣẹlẹ̀. Àbí?
Ẹ̀rù ló ń bà mí.
Fara burúkú balẹ̀, wèrè ní ẹni kó gbọ́n kan ní mo fẹ́ jáde. Máa fọ́ lẹ́sẹ̀ lórí orí ẹ máa pé wá sí. Sórí relationship àkọ́kọ́ tí mo kọ́ ní láyé mi, irọ́ lẹni yẹn fi tẹ́lẹ̀ fún mi. You understand? Mo tún wá rí wípé ìwọ náà tí mo tún wò pé okay, jẹ́ ká tún jọ bẹ̀rẹ̀ ká wo ibi tó máa parí sí. Mo rí pé rọ̀nù náà tún gbélẹ̀ fún mi. Ó dá nípa ayé mi àtàwọn tí mo fẹ́ fẹ́, irọ́ ni àwọn méjèèjì dìjọ fà wá sílé ayé. Hello, má jẹ́ kí n rí ẹ mọ́ nínú ayé mi. Má ever pè mí mọ́. And as from this moment tí mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, má delete number ẹ. Tó bá tún pè mí, tó bá tún try àti pè mí tàbí ó fi èèyàn kan ṣọ́ mi tàbí òun wá mi káàkiri tí bá mọ̀, máa bá yí ẹ jẹ́ ni o. Bàbá ìkó máa lọ.
Jọ̀ọ́ má ṣe tuntun yẹn, má fi mí sílẹ̀, Kúnlé ṣàánú
Màá pariwo lè lé ẹ lórí ládùúgbò. Màá ṣó wa ókè.
Ah, fuck up. Irọ́ ni o. Fadékẹ́mi náà ti travel out. Hey. Fadékẹ́mi travel out. Hey. Màá sẹ́ńtọ́ náà lè gbàdúrà ẹ̀ o. Ah.
Okay, all right, okay, no problem. Okay, o ti fẹ́ wọṣẹ́. Okay, kò sí problem. All right, I'll sọ̀rọ̀ later now. All right, yeah, bye.
Kí ló ṣẹlẹ̀?
O ní believe pé Fadékẹ́mi ti travel out. O mọ Fadékẹ́mi now. Fadékẹ́mi nígbà tá a wà ní school.
Mo mọ̀ dáadáa. Àwọn mo mọ̀ dáadáa Fadékẹ́mi.
Ó sọ pé òun náà ti travel out.
Ẹ ó dandan ni kó travel. Ṣé o mọ̀ tí èèyàn bá kàwé tó bá fojú síwèé tó mọ̀ nǹkan tó ń ṣe, dandan ni kó rà nígbà kó travel. Ó yàtọ̀ sáwọn tó máa play bet tẹ́tẹ́ nípa gbogbo lóríṣiríṣi. Ṣó ti yẹ? So ọmọlọ́mọ ti jápa nìyẹn, ti lọ́n tiẹ̀ ní Adébárèdé. Ìgbà inú lọ́wọ́ tá a máa sọ fún ẹ mọ́ àwọn class.
Ẹ bọ̀bọ̀, mo ti mọ̀ pé tó ń bọ̀rọ̀ lọ nìyẹn. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, no dey cut corner, talk to me direct. Èwo ni pé ẹ nígbà yẹn tá à ń bá yín sọ̀rọ̀ kìnìkan kìnìkan, ẹ máa ṣe kìnìkan, ẹ máa ṣe bẹ́ẹ̀, ẹ máa ṣàwọ̀. What do you mean by that? Ṣo fẹ́ máa yọ̀rọ̀ sí mi lára ni? No, ṣo fẹ́ máa yọ̀rọ̀ sí mi lára ni because òun sọ̀rọ̀ sí pé ẹ Fadékẹ́mi ó ṣe kìnìkan ló ṣe travel out. Jọ ìwọ tó ń sọ̀rọ̀, kò ń ṣe bí lájọ àtàjọ manage ni. No, ṣé kò ṣe bí lájọ àtàjọ manage, ṣé ó kàwé? Àbí ṣé ó dáa jù mí lọ ni?
Ṣé o rí ara ẹ kó ṣan lẹ̀? Ọ̀rẹ́ náà ni mo ń bẹ́ ẹ sọ nígbà yẹn lọ pé kò fi tẹ̀tẹ̀ lẹ̀, kò fèsì bí ẹ, kò mọ nǹkan tó ń ṣe, agídí náà ló ń ṣe. Tó ti yẹ? Lóòótọ́ lájọ manage bí ìbọn yàtọ̀ síra wọn.
Báwo ló ṣe yàtọ̀ síra wọn?
Ó yàtọ̀ síra wọn. Tó ti yẹ?
No, báwo ló ṣe yàtọ̀ síra wọn? Ó dáa jù mí lọ àbí?
Ah, ṣé ò rí mi?
Òní yẹ̀yẹ̀, wọ́n ń tẹ̀ wọ́n ń tàbẹ́là. Ṣé torí ikùn wèrè tó kó jọ? For your mind now, you better pass me.
Mi ìdájọ́ ẹ lọ. Ṣé bí ìjọba
Òun náà ló ṣe ń wọ native tó rí kọ́.
Ẹ ò ṣe kò kàn ẹ́, mo gbàgbé sí ilé ẹ.
Aláràkà.
Ìwọ ló máa ta bẹ́ẹ̀tì ẹ. Ẹ kò fi bẹ́ẹ̀tì ẹ kò fi travel. Àmọ́ báyìí sọmọ ṣáàgídí náà ni. Ṣé èèyàn tó kàwé tó fojú sí ìwé ẹ̀ nọ́mà nọ́mà náà kì í gbá náà máa jọ gba ọ̀nà kan. Àmọ́ ibi tọ́nà bá ti pè lọ́nà wa, òun lọ́nà nìyẹn.
Agbe wá gbóhùn mi ròkun, àlùkò wá gbóhùn mi rọ̀ṣà, odídẹrẹ́ ò wá gbóhùn mi rèlú Ìwó mi tẹ́yẹ tí ń ṣẹnu wómúwómú pọba. Kò fowó rọlá o, kò fowó rọlá o. Omijé bojúbojú jẹ́ ẹkún eléjì kì í dá bọ̀rọ̀bọ̀rọ̀. Gbogbo ohun tó jẹ́ ìdùnnú rẹ kó bẹ̀rẹ̀ sí ní pa ọ́ lẹ́kún.
Àṣẹ.
Káyé fọmọ pa ọ́ lẹ́kún.
Àṣẹ.
Káyé fọkọ pa ọ́ lẹ́kún.
Àṣẹ.
Gbogbo ohun mèremère kó bẹ̀rẹ̀ sí ní pa ọ́ lẹ́kún.
Àṣẹ.
Káyé rẹ̀ ò bàjẹ́.
Àṣẹ.
Kí tìjú ó dé bọ́ ọ.
Àṣẹ.
Kọ́ ọ mọ̀ ṣe kó má mọ̀ ṣe.
Àṣẹ.
Kọ́ ọ mọ̀ ṣìṣe.
Àṣẹ bá mi.
Ó ti rí bẹ́ẹ̀ o. Ó ṣẹ bẹ́ẹ̀. Tó àbàlẹ̀ èṣù.
Cynthia, how are you?
Fine.
Where's your mom?
She's in nothing.
Ẹni kò rí mi níbi ibi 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 nílé wọn. Gbogbo ẹni bá rore kò mí o. Ire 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 nílé wọn. Ẹni gbórí mi fún ire.
Báwo dẹ̀ ni ògì oní jíńjà tí mo ní kẹ́ bá mi ṣe ń lọ?
Ẹ má bínú pé kò ì ready o, ṣùgbọ́n ó ní jíńjà kan tí mo fẹ́ fi sí i. Ṣùgbọ́n títí wo yóò la á ready, ẹ má bínú.
Ẹ̀yin lẹ sọ fún mi pé kí n wá lè ní. Kò dẹ̀ sí kankan lẹ̀ tẹ́lẹ̀ fún mi.
Rárá rárá mọ́.
Ìgbà wo ló máa ń ready?
Tó bá ti dìwò yóò lọ máa ready mọ́.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó ready o. Ṣé rí ọmọ mi kò ń fẹ́ jẹ nǹkan mi yàtọ̀ sógì yẹn. Tí ò bá dẹ̀ sí jíńjà ń bẹ kò ní gbà. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́. Bóyá kí n tó wá lọ́la kí n rí i pé mo pè é, bọ́ ẹ má disappoint mi.
Ẹ má bínú mà, ẹ má worry, á wà nílẹ̀. Ẹ ṣé mà.
Ẹ kúrọ̀lẹ́ o. Ah, darling, mo tiẹ̀ ti sùn. I'm sorry for keeping you waiting. Má bínú.
Òfò má sunkún mọ́, má sunkún mọ́, bó ṣe ń sunkún ojú tèmi gan ò gbà. Ẹ́ àkókò àríwé eléyìí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀.
Ẹ wo, ẹ wo. Aunty,
Àìrí eléyìí àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ẹ kàn ẹ tún kó àyà, ẹ tún kó wàhálà gan bá wa gan ní pàápàá.
Ẹ jẹ́ sọ̀rọ̀ mi délẹ̀ kẹ́ jẹ́ kí n lè ṣé kó wá fi ìrònú ṣe rẹ̀.
Ẹ wo bí, ẹ wo bí, a ní rí wàhálà ní ilé ìmọ̀ lágbára ọlọ́. Gbogbo ẹni tó ṣiṣẹ́ yìí, gbogbo ẹni tó ṣiṣẹ́ yìí, ìkòkò kan ṣoṣo tẹ́lẹ́gbára dìmọ̀ rí ẹ̀dẹ̀ mú ẹ̀dẹ̀ fọmọ́lẹ̀ lágbára ọlọ́ ẹni tó ṣerú eléyìí bó bí gba ọmọ kò ní kú kan.
Ah ah, ẹ ti ń ṣe pé ọ̀nkú ẹ má ẹ̀yẹ má tún ṣe pé mọ́.
Mi ì ṣe pé.
Ọ̀nkú ẹ̀yẹ má tún ṣe pé mọ́, èpè yóò dáa.
Mo ti gbọ́, mi ì ṣe pé.
Kò fẹ́ máa dákòókò tó wà nílẹ̀ nàbí kẹjọ bá wa bẹ kò fún kó má ronú mọ́, kó má fi ronú ṣe rẹ̀ léṣe sí wa lọ́rùn.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ọmọ kan ṣoṣo téèyàn bí tẹ́ẹ̀dẹ̀ mú tẹ́ẹ̀dẹ̀ lù pa, bó ṣe ń gbé jáde ńlé wọn náà ṣe máa máa gbé wọlé. Èpè kọ́ o.
Àmọ́ ní irú eléyìí mọ́ lágbára Ọlọ́run ọba, àìrí òun ní ṣẹlẹ̀ mọ́ lágbára. Ó máa lórí lájà o. Ó ní God lẹ́yìn tó pa ọmọ mi tán. Wọ́n tún wọ́n ní ìmọ̀ ní ìtàkùn tó ní kẹ́rin máa wọ̀dọ̀ tó ní ìmọ̀.
Tó bá ṣèyàn lójú gbogbo ayé, tẹ́niyàn ò bínú, tẹ́niyàn tó wá bọ́ sí kọ̀rọ̀, tí ò tún wá bínú, tó tẹ̀ rẹ̀ yàtí pé nǹkan kan ń ṣe òun rárá rárá, ah, á jẹ́ pé nǹkan tí ń ṣe onítọ̀hún nìyẹn tí gbogbo wa mọ̀. Nǹkan tèmi wá fẹ́ fàyọ náà ọ̀rọ̀ yẹn ni wípé torí ọ̀rọ̀ Kòfowórọlá làwa ṣe pé wá bí. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Ah, èmi ò kọ́ ẹni tí Kòfó bá ṣe fún ẹ, èmi ò bá ní kó dáríjì, kó gbàgbé ẹ o, kó gbàgbé ẹ pátápátápátá. Àbí kí ló ní mo sọ báyìí?
Àtinúkẹ́, o máa dáríjì kò fún mi.
Àbí?
Kò sí nǹkan tó fẹ́ ṣe síbo ló fẹ́ tì sí. Ṣé òun ni wọ́n máa ń fi ní wọ́n dúdú nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀ kú, gbogbo businesses ẹ̀ ó tún run down, in fact ṣọ́ọ̀bù ẹ̀ náà tún lọ já of recent. Kí ni ẹ̀ ti pọ̀jù fóun nìkan náà, wọ́n tún ní sí yín.
Ẹ jọ̀ọ́, ẹ fara burúkú balẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Kòfó ò tí ì rí nǹkan kan. Bẹ́ẹ̀ ni, kò tí ì rí anything, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣèbẹ́yìn náà mọ̀ wípé tí ewo bá múyàn lẹ́gbẹ̀ẹ́ ojú, tí a bá ta ewo yẹn, ọyún díẹ̀ ló máa ń kọ́kọ́ jáde. Bó bá wá yá, ọyún púpọ̀ á máa wá jáde. Ṣé wàá rí ọyún díẹ̀ tó jáde yẹn, òun ni Kòfowórọlá ṣì ń rí. Bẹ́ẹ̀ ni, ṣe rí èyí tó wá ń jáde tó pọ̀ yẹn ló sì máa rí. Kò tí ì rí nǹkan kan. Késekése ló sì rí. Kàsàkàsà ń bọ̀ bàbá késekése.
Ó ti pọ̀ jù, kí ló lè tó gbogbo ilé ìbá ìtorí Ọlọ́run? Ṣé bó rẹ ni gbogbo wa pera wa? Ẹ̀ṣẹ̀ tó bá tẹ̀ ṣẹ̀ wá dẹ̀ gbàgbé ẹ̀.
Àmọ́ Tinúkẹ́, láàrin èmi àti kí ló dé tínú ẹ lè báyìí?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wá bí jókòó sí.
Ọkàn ẹ ga o.
Ọkàn mi máa ga.
Dáríjì, ó yá jọ, ẹ̀bẹ̀ là ń bò ṣe àbí kí la máa tún bẹ́ẹ̀ náà ni.
Èmi náà mọ̀ pé òṣìkà ni mí, kúkú sọ délẹ̀, òṣìkà ni mí, èmi I'm proud of it pé òṣìkà gangan ni mí.
Má dá
Kò tí ì rí anything. Ẹ jọ̀ọ́, tí bá mọ̀ wípé ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ ranu, ọ̀rọ̀ kátikàti, ọ̀rọ̀ tí ò nítumọ̀ lẹ́torí ẹ̀ pé ìpàdé yìí. Ẹ rò pé mi máa wá síbí báyìí ni. Ah, ó nítumọ̀.
ọ̀rọ̀ tá à ń sọ yóò nítumọ̀.
Àwa wí tán, ìwọ sọ wípé ṣèbí mi ní human feelings. Ah ah, ṣóun ò ní human feelings nígbà tó ṣe tèmi fèmí?
Nǹkan tó ń bí pọ̀ ni.
Ẹ wo, ẹgbẹ́ gbogbo ẹnu lọ jàre. Ṣe rí bí mo ṣe wà yìí? Èmi tó jẹ́ wípé èmi gangan ló ń pè ní kíni, èmi gangan ló ń pè ní kà, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bẹ́yìn gan bá ṣe jù, tẹ́ bá ṣẹ́ mi, ẹ ti ṣe kíni, ẹ wọ one chance nìyẹn.
Eléyìí ò dáa Tinúkẹ́, abiyamọ dẹ̀ ni wọ́n náà, èèyàn lè ṣẹ̀ṣẹ̀ lose ọmọ ẹ̀, ó dẹ̀ ń sọ̀rọ̀ báyìí.
Ẹ jọ̀ọ́ torí ọlọ́.
Má gbẹnu ẹ̀ dákẹ́, orí bó ṣe ń wò ó ràn, mo mọ̀ ń wò ó ràn ni mo fẹ́ kó máa pọ̀ sínú ẹ̀ ni. Irú eléyìí bá ṣe àpàwádà nù.
Ah, èmi tó lè lèmi ṣe jẹ́, èmi ò kọjá yìí ara mi.
Ó máa ń kọjá yìí ẹ.
Mi kí kọjá, ká má lè wà bára wa sọ̀rọ̀ ni.
Ṣé jágbẹnu ẹ̀ dá.
Nǹkan tó máa ń go through ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Tí tèmi ní wípé mo fọ́ náà bẹ̀ ṣọ́ pé mi nífẹ̀ẹ́ gan. Ọmọ jẹ́jẹ́ dẹ̀ níwọ. Inú ẹ̀ dẹ̀ dà.
Inú mi dà.
Má ṣe eléyìí o. Èmi máa mú bára tèmi látẹ̀ tó bá ti ṣe ó máa pa ìdànù.
Ìkànnì lè tó tọ́.
Bẹ́ẹ̀ tó ṣe ń nàbọ̀ sí mi tí bá ní gbogbo àwọn gbogbo tó ń ṣe yé mi ó ni mo pa. Ifá inú tó ní pé mo ṣe ṣìnà pé mo ń kóbìnrin. Ẹ̀gbọ́n mi ò rí pé mo mú ẹ débi pé mo máa ní mo ọ̀tẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe yìí, I don't understand. Kò yé mi. Má nàbọ̀ sí mi, má ṣìkà fún mi.
Lóòótọ́ o lè má mọ̀ mí. Bákan náà o ò dẹ̀ ṣẹ̀ mí. Ṣùgbọ́n o ti bá ẹni tó ṣẹ̀ mí rìn. Mi ò ṣetán láti spare life wọ́n náà.
Ẹ má ṣe bẹ́ẹ̀, mi ò mẹ́ tó ṣe mí nǹkan tẹ́jọ́ papọ̀ mi nǹkan tó payé pọ̀ wọ́n ti rí pé mi wọ́n nà bọ́ sí.
Tó bá wù ẹ́, tó bá dùn kò ṣòro rẹ̀. Ó dẹ̀ di dandan kí n dá ẹ̀mí ẹ̀ légbodò ni.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe má.
Mo ti ṣe lè náà torí mi ò ráyè láti bẹ̀rẹ̀ rojọ́.
Arábìnrin yóò dà fún ọ. Etí rẹ mélòó? Kí ló fi ń ṣe?
Ọ̀rọ̀ ni mo fi ń gbọ́.
Yóò dà kọ́ ọgbó tọrọ ẹnu mi o. Wò mí, ibi mo báwo dé lónìí, n ò tún gbọdọ̀ máa ṣàmúlùmọ́là mọ́. Gbogbo babaláwo tí bá ń ṣàmúlùmọ́là pátápátá, aṣọ wọn máa pọ́n ni, aṣọ tèmi ò sì ní pọ́n. Ifá lọ́rùn mi àjàntí èlé, n ò lókè mi lẹ́yìn ọ̀run. Wo òótọ́ ọ̀rọ̀ bèrè, mo ti bọ́ bí Ifá léèrè o, Ifá sì ní kí n sọ fún ọ wípé o ti ṣẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹni tó sì ṣẹ̀ yìí sì rèé, obìnrin ni. Ó wá lè jágbàlagbà o, ó lè jẹ́ ọ̀dọ́ o, ó lè jẹ́ ọmọdé o, ó sáà ti ṣẹ̀ sí ẹnìkan tó jẹ́ obìnrin. Sórí ìmọ̀ràn tèmi ò wá gbọ́ lélẹ̀, tó o bá ti ń kú lọ́dọ̀ mi nísìn, kó o máa wojúlé sójúlé, àtọ̀rẹ́ rẹ ni o, àtàgbàlagbà ni o, àtọmọdé ni o, kó o tètè máa wojúlé wọn lẹ́yọ kọ̀ọ̀kan kó o lọ máa túbá. Bí bẹ́ẹ̀ kọ́, késekése lórí kàsàkàsà ń bọ̀ lọ́nà bàbá késekése o, ọ̀ ní rí wàhálà o, ó sì ń dá báyìí o.
Àṣẹ bàbá, ẹ wo bàbá, ṣe rí ibi tí mo wà wájú yín yìí, mi ò ṣe ní wàhálà èèyàn, mi ò ń bá èèyàn fa wàhálà, àwọn òde ń bá mi fa wàhálà.
Àbẹ́ ẹ̀ máa gbọ́ nǹkan, dákun sọ okòwò ṣe tí ń sọ́gbọ́n tí mò ń sọ fún ọ látàárọ̀ ni.
Mo gbọ́ yín bàbá.
Ọmọ ní rí dààmú, ọmọ ní rí wàhálà sórí gbogbo tó sì ń ṣe ọ, nǹkan kan ò tí ì ṣe ọ, nǹkan kan ò tí ì ṣe ọ. Lẹ́yìn kó o tètè jáde ní ìsìn, kó o tètè ronú rẹ, gbogbo ibi tó o bá ṣẹ̀ sí kó o tètè lọ́mọ bẹ̀bẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ní táwọn ikọ̀ náà mọ̀ wí o.
Tí gbọ́ bàbá, mo ní mo fẹ́ rìn sí báyìí.
Èmi ọmọ.
Èmi ò mọ̀ tí mo ṣẹlẹ̀ sí ẹ̀dá mi. Ibo ni mo fẹ́ bẹ̀rẹ̀ báyìí o?
Elédùmarè ó ṣàánú rẹ o, yóò jẹ́ oore pàdé ẹni tó ṣẹ̀.
Bàbá mi, lótìtọ́ àti ní òdodo, èmi ni mo sọ fún yín pé Adédùn. Èmi náà dẹ̀ ni mo wá bá yín sìn tí mo sọ fún yín pé Adéògùn. Lóòótọ́, ahọ́n àtẹ̀yìn ń jà, àmọ́ máa ń parí ẹ̀. Ọ̀rẹ́ mi ṣẹ̀ mí lóòótọ́ àti lódodo. Ó ṣe nǹkan tó dùn mí tó dùn ẹlẹ́dàá mi.
Àwọn obìnrin gba ìmọ̀ mi.
Àmọ́ mo ti dáríjì. Àmọ́ bá mi, gbogbo nǹkan tó ń là kọjá ó pọ̀ gan ni.
Bẹ́ẹ̀ ni.
Ó pọ̀. Ẹ wò bá mi, ìyẹn náà ni mo ṣe mú wá bá yín. Wípé nǹkan tèmi àti yín jọ ṣe lọ́jọ́ kìíní àná, wípé kẹ́ bá mi yí padà, ká dáríjì kó má la nǹkan tó ń là kọjá mọ́, ẹ jọ̀ọ́.
Ẹ wo dádì, bó ṣe rí gan náà ló sọ yẹn. Lóòótọ́ ni pé mo ṣẹ̀, mo dẹ̀ mọ̀ pé ara abiyamọ ló ta yín. Kò sí abiyamọ gidi tó máa gbọ́ nǹkan tó ń ṣe fọ́mọ yẹn tó dẹ̀ máa káwọ́ bọnú. Mo mọ̀ pé ẹ ti bínú, àmọ́ mo ti bẹ òun náà, ó dẹ̀ ti dáríjì mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin náà ẹ dáríjì mi, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́ sà.
Wò mí o, ǹdẹ jókòó.
Ah, dádì, ẹ má jẹ́ kí n jókòó, ẹ jẹ́ n wà báyìí.
Mo ní o jókòó.
Dádì, ẹ má jẹ́ n jókòó, dádì, ẹ jọ̀ọ́.
Sọ fún un pé kó jókòó.
Kí n jókòó.
Jókòó, bẹ́ẹ̀ ni mo mú wá síbí báyìí.
Mo ti ń jókòó, ó ṣé ọ̀rẹ́ mi.
Ọ̀rọ̀ ẹ ti níyànjú.
Ah, ó ṣé, ó ṣé.
Wọ́n ní ẹni wẹjú ńlẹ̀rù bà. Àfi bí ẹni pé mo ti mọ̀ pé irú ọjọ́ èní ò wáyé. Wọ́n sì ní bọ́mọdé bá ń gégi nígbó, àwọn àgbà tó wà ńbẹ̀ ló lè mọ ibi tí ó wò sí. Bọ́mọdé bá wá rìnrìn àjò lójú àgbà, ó lè má bágbà mọ́ nílé bó bá dé. Ṣé ẹ wá rí ìrìn àjò ẹ̀dá láyé? Elédùmarè ló mọ̀. Lóòótọ́ ńjọ́ kìíní àná tó wá bá mi, tó kẹjọ́ tó rò lẹ̀, ara abiyamọ ta mí, ara mi bù máṣọ. Ń pé èèyàn tá a bínú obìnrin ó sì wá hùwà tó tó yìí sọ́mọ tèmi. Àmọ́ tí n ò bá dá ọgbọ́n tí mo dá lọ́jọ́ kìíní àná, ó ṣeé ṣe kó o gboko aláwo bòmíì lọ, kí wọ́n wá fínná mọ́, kí wọ́n dá sẹ̀ríà fọ́rẹ́ rẹ̀. Àmọ́ lémi o, n ò ṣe nǹkan kan fún ọ o.
Ah, ah, ń bẹ dádì, ń bẹ.
Bá mi, ẹ má tún padà sẹ́yìn mọ́.
Bẹ́ẹ̀ ni.
Àṣebí mi àti yín jọ mọ nǹkan tí tàjọ ṣe. Bá mi, fìtílà.
Ẹ wo dádì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi. Mo mọ̀ pé ara ló ta yín, ẹ dáríjì mi. Ẹ wò mí ò ṣe ẹnìkan kan, òun nìkan náà ni mo ṣe, ó dẹ̀ ti dáríjì mi. Ọwọ́ yín ló kù sí báyìí. Ẹ jọ̀ọ́ táyìn bá máa dáàbò máa bàjẹ́, ọwọ́ yín ló kù sí. Ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi.
Bá mi, bá mi.
Kò kù sọ́wọ́ mi o.
Ah, ọwọ́ yín ni sà.
Bá ti ṣe là wí, Ẹnìkan ìyànà rẹ̀ lòdì. Sọ rí àtùpà tá a tàn jọ́ kìíní àná? Àtùpà arọ́ ni o. Èmi ò ṣe nǹkan kan fún ọ.
Ẹ ṣe kankan fún mi.
Ọwọ́ mi rè funfun nẹ́nẹ́.
Tó bá wá rí bẹ́ẹ̀, ibo ni mo ti wá forí jalè àgbọ̀n?
Mi ò mọ̀.
Nìkan náà ni mo ṣe é. Ìjọba ń bẹ dádì, mo mọ̀ pé bínú ní ẹjọ́
Wo ní sùúrù, ṣorí nígbà tí dáàdì ti sọ wípé àwọn ò ṣe nǹkan kan yẹn, wọ́n ò ṣe nǹkan kan nìyẹn.
Wò mí, n ò ṣe nǹkan kan.
Mo jẹ́rìí bàbá tí mo ní. Mi wá mọ ibi tó ti wá lọ forí jálẹ̀ àgbọ̀n o. Àmọ́ nǹkan kan pa ẹ̀.
Ibo ni mo fẹ́ lọ? Mi iṣẹ́ nìkan kan.
Elédùmarè ó.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe fún yín? Ẹ jọ̀ọ́, ẹ má pa mí. Ẹ jọ̀ọ́, ẹ má pa mí, kí ni mo ṣe fún yín? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, fọlọ́ bẹ̀ yín.
Kí n má pa ẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Ìwọ ọmọ Ọlọ́run, ó ń fi Ọlọ́run bẹ̀ mí. Lẹ́yìn ìgbà tó bà ayé mi jẹ́ tán, tó sọ mí di ìdàkudà, ó jẹ́ kí ẹbí kankan lọ. Ó wá fi pé wọ́n lè ní happy home, kó bímọ, kí business ẹ̀ kó máa grow lójú ayé mi kọ́sẹ̀, because mo ti wá láti wá gbẹ̀san and mi ò ready láti spare life ẹ̀.
Ah, ẹ jọ̀ọ́.
But tó o bá mú erin, ó yẹ kó máa gbóhùn erin náà.
Ọ̀daràn, ìwọ ni.
Èmi gangan ni. Torí pé èmi gangan mo ṣekú pa ọmọ ẹ.
Ah, ayé mi o.
Jésù, Olúwa. Ha! Kí ni mò ń gbọ́? Kí ni mò ń gbọ́? Kí ni mò ń gbọ́? Hello, hello ọlọ́pàá. Ẹ káàsán, èmi ni, èmi ni. Ẹ jọ̀ọ́ sá, ní ìdí ẹ̀kún yín ni sá. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mo wà. Bí mo ṣe ń débẹ̀ ni mò ń gbọ́ pé tíyàn kan fẹ́ pa. Mo yọ wá pè yín ni sá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má pẹ́. Ẹ wà ní Shuttlebus Street sá. Èmi gan bọ́ síta, ẹ máa rí mi. Street yẹn gangan, ilé White House kan báyìí tó wà ní junction yẹn gangan. Bẹ́ẹ̀ ni sá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má pẹ́, má jọ kókó rẹ̀ mi mọ́lẹ̀. Ẹ jọ̀ọ́ sá, ẹ má pẹ́, ẹ má bọ́ sísìn. All right sá, mo ti gbọ́ sá. Yé, Olúwa, Olúwa, yé, ah, yé.
Jọ̀ọ́ ṣàánú mi, jọ̀ọ́ má pa mí jọ̀ọ́.
Ǹjẹ́ o mọ orúkú tó pa ọkọ ẹ̀? Èmi gangan ni mo pa.
Ah, ayé mi.
Mi ò dẹ̀ ready láti spare life tiẹ̀ gan. Torí pé lójú ìlú nǹkan ló máa ní.
Jọ̀ọ́ torí Ọlọ́run.
Tó bá dọ̀rùn kó ló máa bá ẹlẹ́dàá ìrojọ́.
Má pa mí jọ̀ọ́, má pa mí jọ̀ọ́, dáríjì mi.
Ó lágbára o. Ah, ọmọlẹ́wà. Ẹ inú wá ìjì láyé mi. Inú yìí o. Ah, tí mo rò pé òun nìkan ṣe, tí mi mọ̀ pé òun ló wá dára bí. Ah, mo dáràn. Ẹ ṣé irú ọ̀rẹ́ wo lélẹ́yìí? Bí mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó láyé ẹ̀, mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó ọmọ ẹ̀. Ah, kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run. Ah, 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 láyé mi, mo ní mo rò pé nǹkan ṣe, mi mọ̀ pé òun ló wá dára bí. Ọmọlẹ́wà. Ah.
Hello. Ah, DPO. Àlàáfíà. Ọmọ mi. Pààyàn kẹ̀. Mo ń gbọ́ yín sà, mo ń gbọ́ yín. Ọ̀dà, níbo lọ́dọ̀ yín? Area F. Kò burú. Àá yọjú síbẹ̀, àá yọjú síbẹ̀. Ẹ ṣé sà. Ọmọlẹ́wà. Òun rèé, ọmọ tá a bá ń bá wí tó bá ń warùn kì, wọ́n ló ṣetán àti parun ni. Ṣé parun kọ́ ló dé sí Mọ̀lẹ́wà yìí báyìí? Ẹ́ ó sú mi o. Ó dàbí pé àwọn mọ̀lẹ́bí bàbá ẹ̀ wọ́n á lọ yọjú eléyìí.
Ọmọlẹ́wà, nísìnyí tí mummy ẹ wà níjókòó, I feel you should be able to tell us the truth. Nǹkan tó fà á tó pa díndín ìdílé kan run.
Ọ̀gá ọlọ́pàá, mọ́mí, kò wé mí náà láti ṣàdédé pa odidi ìdílé kan mi. Ó ní nǹkan tí Kòfowórọlá ṣe fún mi náà ni.
Omolewa, stand up. What's that? Just take it out. Bring it out. Bring it out. Bring it out.
Nothing, sir. Nothing.
Bring it out. Just bring it out.
It's not me. It's not me.
Professor, come. Please come, lecturer.
Hey, wàṣírí, wàṣírí, ó ti ń gbéra, ó ti ń gbéra. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Ọmọlẹ́wà, kí ló dé? Why are you now doing like this? Kí ló ṣe, kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣojú báyẹn? Láti mọ nǹkan tó ṣẹlẹ̀ náà, gbogbo everybody don know for this school, you don cast. Èwo ni ha, afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ. So kí wàá ní ha tó wá ń ṣe pé kí ló dé ń kọjá lọ́sìn fẹ́ máa ṣe Túnjí, what's up, what's up? I said, why you always pretending? Kí ló dé náà? You are not what?
I'm not pretending.
You are not pretending.
Please stop saying all this. You are hurting me already.
Oh, I should stop saying all this. Oh, farabalẹ̀. So, nǹkan tó ń ṣe lélẹ̀, so ìwọ náà máa ń gbé expo ni. No, farabalẹ̀, ṣé ò gbé expo ni? No, ṣé wọn kà mọ́ ẹ lọ́wọ́ ni?
Túnjí, kò lè yé ẹ.
Kí ni kò lè yé mi?
Kò lè yé
Kí ni kò lè yé mi? So gbogbo tá a ṣe máa ń sọ pé tá a bá wà ní exam ọ̀tẹ̀ pé wà á máa cover, tá a bá ní pé kò jẹ́ ká wà á ní pé irọ́ o, ẹ̀yin náà ẹ lọ kàwé bí èmi náà ṣe ń kà tí wàá máa fọwọ́ bòwe. Àṣírọ́ lòun pa, àṣé òun tanra ẹ̀ ni, àṣà wa ní ẹ́. Stop pretending now. Ṣé bá àtẹ̀lé léyìí, àwa mọ̀ pé wèrè làwa, àwọn òfin tiwa bò. Àwa sì ń ṣe pé boy, you be forming good girl, good girl, good girl. Àṣé gbogbo good girl, àṣé ó ní nǹkan tó fi ń jẹ̀kọ́ abẹ́ ewé ẹ̀ ló wà.
Stop!
Ah, no dey do that one now. Ó ti cast. Your name is everywhere. Tó bá mọ̀, it's all over the internet o. Where Ọmọlẹ́wà, one of the students, one of the best students in so so university, caught cheating in the examination hall. Àbúrò mọ̀ ní headline yẹn. Farabalẹ̀, farabalẹ̀. Okay, friend, wait now, wait now, farabalẹ̀. Ṣé o kàn lè ṣe mí favour kan? Ìwọ kàn Google ẹ̀ pé kí ni trending stuff tó ń lọ ní Google lọ́wọ́ orúkọ ẹ̀ báyìí.
My story.
Ah, your story alone top chat now. Wàá mọ̀ ọ́ so ibi tó wá fẹ́ bá kárí ẹ̀ dé sìn. Èmi fẹ́ wo company tó máa gbà ẹ́ síṣẹ́ because wọ́n ṣà máa check profile ẹ̀. So nígbà tó bá dẹ̀ bá tẹ orúkọ ẹ̀ sí, máa rí pé ah, this lady, this so so person was rusticated at so so year in the so so day due to the fact that she caught cheating during the examination.
Oh no. It's enough, it's enough, it's enough, it's enough. Stop!
What's enough? Every I don talk my own. Ọlọ́run akọ ẹ̀yọ̀, mo fẹ́ wo bí tó àbá kárí ẹ̀ dé.
Túnjí!
Pẹ̀lẹ́ o, ọmọlẹ́wà.
Oh my God!
Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Agbábíàká, HOD Ọmọlẹ́wà.
Nílé ìwé tí wàá ń bí, ẹnikẹ́ni tó bá ti lè ṣe àṣemáṣe pé o gbéwèé wọlé tán dẹ̀ ti lè mú ẹ, òun lọ ni. Kò sí ọ̀nà méjì nípa ẹ̀. Ó mọ̀yàn, ó mọ̀yàn, kò sí yẹn ń bẹ̀. So ó dẹ̀ ti ṣe léyìí ná, so that kò ní lè jẹ́ bad influence fáwọn tó kù. So the law has to take its course and kò sí nǹkan tá a máa ṣe pé ó ń lọ. Torí náà la ṣe ní gbogbo bá a ṣe jẹ́ kẹ́ ẹ lè rí. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan láwo ẹwà, kò sí bójúbójú ń bẹ̀. Òun la ṣe ṣe níta gbangba kí everybody lè mọ̀, so that àwọn yòókù náà akẹ́kọ̀ọ́ lára ẹ̀. Pẹ̀lú gbogbo bó ṣe sọ, ṣé wọ́n ń record gbogbo nǹkan tí mò ń sọ?
Ah ah, à ń ṣiṣẹ́ wa bí iṣẹ́ sà.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó bá mi kárí gbogbo social media so that wọ́n á rí bá a ṣe ń ṣe ń bí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Yes.
Gbogbo sórí tán máa ń sọ lẹ́yìn àhesọ ọ̀rọ̀, it does not happen here. Tó má ṣe lóògùn má mọ̀, tó bá ti lè ṣe, you are going in and that is it.
Ẹ sà, ẹ̀yin náà ní ìdá tí ẹ̀ pa àwọn ọmọ yìí láti lè jẹ́ kí lecturer máa kọ́ wọn time to time. Tí wọ́n bá ń kọ́ wọn, kò sí nǹkan tó fà á tó fẹ́ máa gbé expo wọlé náà. Ẹ̀yin ni ẹ ní ìdá tí help wọn o.
Ọmọ tẹ́ ń wo is one of the best students we are having. Brilliant.
Wow.
But the problem ni pé wọn ready àti kàwé. Wọ́n fẹ́ wò pé kí la fẹ́ ṣe, kí la lè ṣe. Some of them will even think pé wọ́n ní godfather kan bì kan tó lè influence kí ni, but that does not happen here. So òun yìí ń sìn will be a scapegoat to others, and so they will know that this is what is obtainable in our institution.
Well, Ọmọlẹ́wà, you already know the rules and regulations of this institution. Tí a bá sì fi orú ẹlẹ̀ sínú campus, bad influence ló máa jẹ́ fáwọn other students. So now you need to move.
Ọmọlẹ́wà. Oya, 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 oya.
Please take him out.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Bọ̀ inú jìn gan ni o. Wọ́n dẹ̀ ní ẹni tí ò mọ ibi tẹ́gbẹ́ ẹ̀ ti là, ó máa sáré kú ni. Wo bí ọmọ ilé wa bó ṣe máa ń gbé rẹ̀ wípé òun ti mọ̀ táwọn máa envy ẹ̀, àṣé pé kò sí nǹkan kan ní upstairs, àṣé kò mọ nǹkan kan. Ṣé ká ló mọ nǹkan, ṣé wọ́n máa gbégún ni? Wo nǹkan tó ń ká mọ́ lọ́wọ́.
Mi gan, ah, mo wonder gan o, ó jọ mí lójú gidi gan ni pé ọmọlẹ́wà lè gbéwèé.
Ó lágbára o. Àwọn kan táwọn mọ̀wé táwọn máa ń jiyàn wò yìí, wọ́n ti mọ̀ fún wa pé a máa ń jiyàn wò ni. Wọ́n ní wọ́n tó mọ nǹkan kan tó dẹ̀ ń gbé rẹ̀ síbi tó
Gbogbo bóyá máa ń kọ́ wa yẹn, irọ́ ni, kò sí nǹkan kan bí.
Ó máa ń gbé ní kíní ni a máa jí kọ, a máa gba distinction, àwọn onídàá fún ọmọlẹ́wà olóṣì.
Múlẹ̀. Èwo tún wà ní tèpé tí ẹ
Ẹnu bí mi ní báwo tá a bá lọ wo result báyìí, tó bá kó ogbó èèyàn jọ báyìí ni máa ń rò pé àwọn ọmọ yìí ti mọ̀wé jù.
Ìbànújẹ́ máa ń bà wọ́n náà.
Ó ti ya wèrè.
So,
Ìyá Mọ́lẹ́wà, ṣó mọ̀ pé mo sọ fún ẹ pé a kì í lọ́mọ burúkú fẹ́kùn pàjẹ́?
Ẹ jọ̀ọ́ sà,
Yes, ma'am.
kí lẹ fi ìpalẹ̀ ṣe báyìí? Kí ni solution?
Níbi tá a dé nsìn, nǹkan tẹ́mi rò ní pé tẹ́ bá lè rí good lawyer.
Lawyer?
Yes, ma'am.
Lawyer?
Yes, ma'am.
Owó. Hello, barrister.
Arábìnrin, èmi mọ̀ ní kì í mọ̀ ṣàwọn ọ̀gá wa. Kí ló ṣe ẹ́? Mo ti máa ń ṣàkíyèsí pé gbogbo ìgbà tó bá ti kó wa wá ṣiṣẹ́ ń bí, orí ìrònú yìí ló máa ń wà. Kí ló dé? Ó tún dákú tara ẹ̀.
Mo ń ronú nǹkan tó gbé mi débí ni.
Ta ni ò ṣàìmọ̀ nǹkan tó gbé débí? Ó dá, kí ló gbé ẹ débi gangan?
Àfọwọ́fà ni. Àfọwọ́fà ló gbé mi débí. Ọ̀rẹ́ mi ṣẹ̀ mí, mo ní mo fẹ́ gbẹ̀san.
Àfọwọ́fà ìṣá. Lójú rẹ̀ ló sunkún mọ́. Mo fẹ́ jẹ́ o mọ nǹkan kan kó fi tèmi tó ń wọ̀n wájú ẹ̀ kọ́gbọ́n. Kò sí nǹkan kan téèyàn lè ṣe fún ẹ báyìí àbí tó ṣe fún ẹnikẹ́ni. Ẹ má jẹ́ á máa gbẹ̀san lọ́wọ́ ara wa. Ẹ má jẹ́ á fìdájọ́ sọ́wọ́ ara wa. Kódà kò síbi tójú òfin ìjọba ò dé.
Ṣẹ́rí, gbogbo nǹkan tẹ̀ ń sọ pátápátá látàárọ̀ ni mo fi ń gbọ́.
Wá ní nǹkan tó wá gbé mi débi nǹkan kékeré báyìí ni, ṣùgbọ́n nígbà tí mo tún gbọ́ ti yín, mo tún kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ ni o. Ojú òfin èèwọ̀ gbogbo wa.
Màmá, ojú òfin.
Ìjọba ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ á máa ṣiṣẹ́, àdá tèmi náà dá.
Ojú òfin àjò ṣe wí.
So I just want you all to know that Miss Imole Ayo will be transferred to another branch, our branch in Kaduna. So that's where she'll be transferred to.
Oh, why, sir?
It's not only my decision, it's order from above, and they feel like Imole Ayo.
Wow.
Will you please marry me?
Say yes. Say yes.
Say
Yes. Say yes. Say yes. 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 Say yes. Say yes. Say yes. Say yes.
Eh, eh, eh. Oh.
Oga.
Oh.
Oga. Oga.
Oh, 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 Eh, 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 eh.
What's going on?
Hey.
Aha. Oga. What? Ha. Oga. What's happening?
Ní lára nílé ọkọ ẹ̀. Let's be reasonable with ourselves now.
Kí ni tiẹ̀ nínú ọ̀rọ̀ tó wà lẹ́ ó jáwé ni? Kébì máa ṣe kí ni? Ó ń ṣe èrè ni àbí kò fẹ́ dáa fún ẹ ni?
Iyán ló máa wọ̀ mí.
Okay, a ní pando sáré báyìí rò.
Pando bíi ti báwo iyán mo pè é. Èmi ò mọ pando jẹ. Gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú fúláwà lórí iyán ògidì, iyán original.
Wọn ò tí ì lo 24 hours, wọ́n ti ní kí lọ́ máa gúnyán.
Má sọ bẹ́ẹ̀ wọ́n máa bá mi sọ̀rọ̀ báyìí, máa sọ bẹ́ẹ̀ nítorí ó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tí ò mọ̀ nǹkan tó ń ṣe, tí ò ní làákàyè.
Dámiláre, má lo language, má sọ fún mi pé mi ò pé. Kò right, má sọ bẹ́ẹ̀ fún mi.
Orí ìwọ kò right.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Tó ń jẹ jẹ́ wọ bíà tó jẹ́ olè báyìí. Wá dúró ẹran tó wà síwájú. Odidi màálù rẹ̀.
Wọ́n ti tó ń ṣe màálù, ògúnfe ni.
Ògúnfe ni. Odidi ògúnfe ló ń jẹ nìyẹn. Àfọ̀ṣọ. Orí ẹ̀ ti burú. Orí ẹ̀ ó ti dàrú, olùṣe ọmọ àlè játijàti oníjẹ ìyà.
Ẹlẹgbẹ́ wọn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ọ̀gá fẹ́mi sílẹ̀. Ọmọ fẹ́mi láyé fẹ́mi kò tún wọn jẹ́. Ọlọ́sẹ̀, èmi ò lọ́jọ́, mo fẹ́ sẹ́yìn gbọ̀ ni. Ẹ jẹ́ máa bọ́ ní mu yín sẹ́, mo fẹ́, àní mo fẹ́ sẹ́, mo fẹ́ sẹ́yìn.
Yẹ́pà, yẹ́pà, yẹ́ ọmọ ìpàdé, ọmọ yẹ́pà.
Ẹ má kàbùkù màmá, ẹ má kàbùkù torí mi ò mọ bí ẹ ti wá. Kí ló ń ṣe yín bàbá náà? Kí ló ń ṣe yín?
Kí ló ń ṣe wọ́n gan?
Kí ni problem ayé yín?
Ojú sílé àbúrò ẹ.
Kí ló kọlù yìí gan nílé ọmọ yìí? Nílé ọmọ mi. Ṣẹ̀gbẹ́nu ṣàṣẹ.
Sórí bó ṣe wà pẹ̀lú bí mo ṣe wà ní ọkàn ìlera. Bẹ́ẹ̀ ni o ò lè láyọ̀, o ò lè nísìnyí, nítorí pé kí ni mo máa wọnú ẹ̀mí ẹ̀ lọ, máa wọnú ẹ̀mí ẹ̀ lọ, màá dẹ̀ máa bẹ̀rẹ̀ sí dá ẹ̀mí ẹ̀ láàmú.